Ẹ̀lú ló láró, ẹ̀tù ló níbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀. Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó gbà ó ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá máa jíṣẹ́ rẹ̀ lọ, kíní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Àbáàsì ó tún kú oríire, àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ lọ. Bàbá ṣe ni lóore ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú oyè àgbáyé lóyè tó jẹ. Ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àóyè. Ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kún tí ò bá jọ ní lójú o. Ẹ pọ̀ mọ́ olóngìn ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o. Lógún ọ̀fẹ́ olùkọ́ àgbà Láàjì Àbáàsì ààrẹ òpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kìíní kan ò ní ṣe ẹ́.
Tóò, ẹ tún kú àbọ̀ sí orí ètò wa o, ètò gbogbo àgbáyé, ètò gbogbo ọmọlúàbí, ètò gbogbo ọmọ òtù òjire, ètò gbogbo ọmọ Odùduwà, ètò gbogbo ọmọ Ọbàtálá, ètò gbogbo ọmọ aládé sẹ́sẹ́ fún un. Ètò yín, ètò wa, ìtàn Yorùbá, ètò gbogbo ọmọ Ọ̀rànfẹ̀ onílé iná péré onílé orí òkè. Ẹ kú àbọ̀ sórí ètò yín, ètò wa, ìtàn Yorùbá, níbi tí a ti máa ń sọ ìtàn tó jẹ́ ojúlówó tí kìí ṣe àlọ́ tàbí àròsọ tàbí àpọ́npa, bí ìtàn ṣe wá tá a gbọ̀nyẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́ ká tó gbé jáde fún aráyé. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ fún gbogbo àwọn alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ́ ń dá sọ́rọ̀ wa o, pé bò ní ìtàn wa àti àṣà wa, bò ní ò sí ní parẹ́, bò ní ohun àjogúnbá àwọn bàbá wa, bò ní ò sí ní wọ́ọ̀kùn. Mo dúpẹ́ o bí ẹ ṣe ń tẹ̀lé wa, tó ṣe pé ẹ sì ń ṣe àtìlẹ́yìn fún wa pé ojú ò ní ti ìtàn Yorùbá láéláé, ojú ò ní ti ẹ̀yin náà. Ọ̀rọ̀ méjì ni mo fẹ́ yára sọ kánkànkán ní òwúrọ̀ ti òní. Ọ̀rọ̀ méjì mo fẹ́ yára sọ kánkànkán ní òwúrọ̀ ti òní. Àkọ́kọ́, kìí ṣe ìròyìn mọ́. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Mọ́níyà ní ilẹ̀ Ìbàdàn kìí ṣe ìròyìn mọ́. Àáfàá gẹ́rígẹ́rí gẹ́rígẹ́rí la máa ń gbọ́, àti rí gẹ́rígẹ́rí. Àwọn àáfàá mẹ́ta tí ọwọ́ bà, ìkan tiẹ̀ wá jẹ́ ǹ tó gbajúmọ̀ dáadáa ní agbègbè Apẹtẹ nìbàdàn. Ìdó local government tó tóbi gan nínú ìjọba ìbílẹ̀ tó tóbi jù ní Ìbàdàn.
Ní Ìdó local government wà. Ìjọba ìbílẹ̀ 11 la ní ní Ìbàdàn. Mẹ́rin, mo rò pé mẹ́rin yí wa po, mẹ́fà ló yí Ìbàdàn po. A ní Ìbàdàn North, North East ilé mi. Ìbàdàn North East ni èmi ti wá, ìní Òkè Adúmọ̀tà là wà ń bẹ̀. Ṣé a ní sáà ní South West àbí sáà láwọn àwọn local government yẹn tó jẹ́ ti tí Ìbàdàn ń bẹ lára wọn. Káwá tó ní àwọn bíi Ọ̀nà Àrà, Ẹgbẹ́dá, Olúyọ̀lé, Lágelú, Akínyẹlé, a ní báyẹn. Àwa fi ní Ìdó. Ìdó ló wá tóbi jù ní gbogbo local government ìjọba ìbílẹ̀ 11 tí ń bẹ nìbàdàn. Ìdó wá tóbi débi wípé ó ju kí wọ́n pa ìlú méjì míì mẹ́ta míì pọ̀ lọ o. Wọ́n bó ṣe tó náà, Ọlọ́run ti ṣe, ayé ti di ìrọ̀rùn. Ní tí bá ń lọ mèkè èèyàn ò rí. Mo rò pé Akínyẹlé ní Mọ́níyà wà. Akínyẹlé náà sì pààlà pẹ̀lú Ìbàdàn North. Ó pààlà pẹ̀lú Ìdó náà. Ó sì tó lọ pààlà pẹ̀lú Òkè Ògùn. Tọ́lọ́nà ibẹ̀ náà wọ́n lọ pààlà lójú odò Ògùn lọ sọ́nà Ìsẹ́yìn. Wọ́n lọ pààlà pẹ̀lú ọ̀nà àwọn Fìdítì lọ́hùn. Àáfàá ẹ gé orí, a sì rí yín, ọwọ́ bá yín, iléeṣẹ́ ọlọ́pàá gbé yín, gbogbo ayé ló sì rí. Ẹni tí wọ́n pa yìí, àwọn tó ń ṣe àwọn ilẹ̀ àǹtalẹ̀ surveyor lẹ́ni tó níṣẹ́ ẹ̀ lọ́wọ́, tóun ń ṣe gbábílà ńlá bíi tiyín, ẹ sì pa bàbá ń bàbá. Wọ́n tan surveyor yìí lọ sí Mọ́níyà pé àwọn fẹ́ẹ́ filẹ̀ hàn kó wá bá wọn wo wọn, kó wá bá wọn wọn ilẹ̀, àbáwọn ta ilẹ̀ ni, kó wá bá wọn wò ó. Wọ́n sì tan surveyor yìí lọ. Àwọn mẹ́ta wọ́n sì pa, wọ́n sì kún wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ dájú o, kì í ṣe pé ẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ lọ́sọ̀tọ̀ lọ́nà àrírú ẹ̀, gbogbo ìgbà là ń rírú ẹ̀. Kì í ṣe pé ẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀, kò sì sílùú tí èyí ṣẹlẹ̀. Ń bolẹ̀ yín olórí burúkú yóò sì kò sílùú tí èyí ṣẹlẹ̀. Ṣé wọ́n ti ti dé o? Wọ́n ti ti dé. Àwọn àáfàá náà ni wọ́n ti ń flag wa. Àwọn àáfàá ìjára búkà ti dé o, wọ́n ti ń flag. Ìjà wo nẹ́tíwọ̀kì mi o. Kò sílùú tí èyí ṣẹlẹ̀ káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní ọ̀sẹ̀ tó lọ àrí, tó lọ lọ́hùn àrí, lóṣù tó lọ àrí. Àti ẹ̀dúpẹ́ fún àwọn òṣìṣẹ́ aláàbò àti iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ń fojú àwọn ẹni bí hàn, tí wọn ò pa mọ́lẹ̀. Ẹ sì rí nǹkan, ṣùgbọ́n Alukurani rèé, ìwọ àáfàá tó bá fẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀, torí sì báyìí pé wọn ò ní jáde, gbogbo àwọn olórí burúkú wọn ò ní jáde, àwọn ọ̀tá Ọlọ́run tí wọ́n ń pera wọn lọ́rẹ̀ẹ́ Ọlọ́run. Ọ wàá gbé Kùránì sọ pé mo ti fi èpè lẹ̀ tipẹ́. Ìwọ àáfàá tó bá wá fẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀, torí mo wo ètò kan, Làbíbù Lágbàjì nígbà wọn parọ́ mọ́ ó ṣépè, Àlìfùlání nígbà wọn parọ́ mọ́ ó ṣépè. Kódà lọ́sẹ̀ tó lọ, Àlìfùlání mú Kùránì ó tó fi ṣépè gan nígbà tó ń ọ̀rọ̀ tí wọ́n pa dá lójú. Ìyún ní jẹ́ wípé ká fi àlùkà ṣépè lórí ọ̀rọ̀ tí a bá rò yí pé ayé ò lè gbà wá gbọ́, àfi tá a bá ṣépè ìlà yóò tó lè gbà wá gbọ́, tá a bá fọlọ́ọ̀ bá búra. Nínú Àlùkùránì fi àyè gbà wá pé ká búra. Ìjọ wàá jẹ́ ẹ̀ àfọkọ́lọ́ba búra lẹ́ẹ̀mẹrin. Ẹlẹ́ẹ̀karùn-ún ẹ̀ ní wípé kí èèyàn wàá fi èpè lé kí ibi dandan Ọlọ́run máa bẹ lórí èèyàn tó bá ṣe pé rọ́lẹ̀ èèyàn pa. Èyí ó ti tọ́ wa sọ́nà. Ẹ̀kú mọ̀ kéwù ni nǹkẹ́ ọmọ àfáà ni mí, ó yé mi, èyí tí mo gbé lẹ́nu bàbá mi, etí mi ò di. Èyí àfáà tẹ́ bá wá jáde sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀ kọ́kọ́ wá gbé Kùránì. Èmi àfáà lágbájá mi náà fẹ́ sọ̀rọ̀ lórí àfáà gẹ́rígẹ́rí Ìbàdàn fa ṣìṣì tó sọ̀rọ̀ fa Àlùkùránì ní kọ́kọ́ fi búra. Tí mi ò bá lo orí èèyàn rí, ọ wàá ṣe pèpè tó o bá lo orí èèyàn ṣe oògùn rí àbí ṣe iṣẹ́ kan rí, àbòfin báyàn ṣiṣẹ́ rí, kátùbọ̀tán rẹ̀ ọmọ da, Gbogbo ohun tó kójọ lójú ayé rẹ ni kó parẹ́ tọmọtọmọ tayataya, kọ́ ọmọ jèrè, kọ́ ọ bá rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ kúrò láyé, kọ́ ọmọ láyé òpilẹ̀ láyé tẹ́lẹ̀, kọ́ ọmọ láyé gan débi pé ó ní sáré, débi pé ó lọ́run, kó o sì tó kú lọ́lọ́run ó ti fi ọ́ ṣẹ̀sín. Èpè nọ́mbà 1, ọba tó ń yọ ókè jùm jùm jùm. Èpè nọ́mbà 2, tí ó bá fi nǹkan kan lára ẹ̀yà ara èèyàn ṣoògùn rí, ó tó wá ṣe é pé lẹ́ẹ̀bá ṣe káwọn náà. Èpè nọ́mbà 3, gbogbo ntọ́lọ́wọ́ bá pè lára àmù látòrí ẹlẹ́dẹ̀ ní ẹ̀jẹ̀ ní nǹkan kan ní gbogbo ntàlù Kùránì àtàdísì pè ní àràmù èèwọ̀ tó o bá fi ṣiṣẹ́ rí. Nọ́mbà 3. Èpè nọ́mbà 4, tó o bá gbé ẹbọ rí, ó tó ẹ̀kọ́ ọmọ ṣe pin lọ́tọ̀ọ̀tọ̀ ni wọ́n tó dá sọ́rọ̀ ìwà àfáà. Èmi ò bá àwọn àfáà lùsùn náà wí o, èmi ò bá àwọn èèyàn ọ̀ráyè gbogbo rádaràda. Èyí tó kálukú bá ṣe láàṣọ, àwọn èèyàn ọ̀ráyè gbogbo rádaràda òsì táwọn àwọn àfọ́ orí social media yìí ń ṣe. Tí o bá gbẹ́bọ rí, tó o bá ṣe ẹbọ rí, ìkànnù. Èpè nọ́mbà 4. Èpè nọ́mbà 5, tẹ́ ẹ̀ bá sí nínú ẹgbẹ́ awo, ẹgbẹ́ awo, awo awo, ọmọ àwòye yẹ ò sígbà wo, àfà sígbà wo, tọ́ ọ bá sí nínú ẹgbẹ́ awo. Èpè nọ́mbà 6, tọ́ ọ bá sí nínú ẹgbẹ́ ìmùlẹ̀, ìmùlẹ̀, ìmùlẹ̀ mi ọ̀rẹ́ mi ni. Èpè nọ́mbà 7, tọ́ ọ bá ṣẹ́fá, ọ wàá ṣẹlẹ́yọ kọ̀ọ̀kan. Mo mọ̀ pé bọ́ ọ bá bọ́nú ẹyọ kan ò lè bọ́nú kan àbẹ́yìn kan, ẹ̀yin náà mọ̀ ẹ mọ̀ pé ẹ̀ lọ́rùn lẹ́yìn kíní náà dandan. Ìwà àfáà tọ́ ọba sọ sí ẹ rí i pé wọ́n fi ọkọ̀ sẹ́nu wọn báyìí ní ìṣòwò ò lè sọ̀rọ̀, wọ́n sì á sọ̀rọ̀, wọ́n jà sọ̀rọ̀. Tẹ́ bá wá bí ọ̀dà ìwọ tó bá wá fọ̀ sínú tá a sọ ìjáde wá ṣépè kọ́ wá sọ̀rọ̀ lé lórí bọ́ọ̀bá ní rẹ̀sìn ara rẹ̀. Ẹ̀yin wèrè ìbá ń sọ fún yẹn múra gangan gbígbẹ́lẹ́ ọ̀rọ̀ ta lọ́lọ́run lè múra kankan. Ẹ̀yin sọ pé wèrè tí ń bẹ lára yín sẹ́ẹ̀ ti wò ó, abẹ́ ẹ̀yin èèyàn tẹ́ ń tẹ̀lé mi sẹ́ẹ̀ ti gbà pé mo sọ pé ṣé wèrè tí ń bẹ lára yín sẹ́ẹ̀ ti wò ó, wèrè tí ń bẹ lára wa, àbí mo ṣe wíkọ̀ wèrè tí ń bẹ lára tiwa gánú Ìsìláàmù sẹ́ẹ̀ ti wò ó. Ọ̀dà o, ṣé babaláwo nu? Kìí ṣe babaláwo, àáfàá ni, àáfàá gẹ́rígẹ́rí of Ibadan land, àáfàá gẹ́rígẹ́rí of Ibadan land. Àti rí apààyàn of Ìlọrin land, àti rí àáfàá pààyàn of kíni of Abẹ́òkúta land, Ẹ̀gbá land, àáfàá gírígírí of Ìbàdàn land látúrí. Níbo ni wọn ò sí? Irú kan náà gbogbo yín, ẹ̀yin olórí burúkú awáyé mọ́ lọ́rùn yìí. Ẹ ti wáyé kọjá, ẹ̀yin gán mọ̀ pé ẹ̀ lọ́rùn, ẹ mọ̀ pé àfàìkú yín náà ní ti yín ò ní bá yín. Ẹ̀yin gán mọ̀ pé ẹ ti dẹ́ṣẹ̀ kọjá túbá, pé ìrònú pìwàdà dáradára. Ẹ̀yin náà ẹ fẹ́, ẹ̀yin náà lẹ́sìn lọ Mẹ́kà, lẹ́ẹ̀wé láwà ní lẹ́ẹ̀wé láwà ọlọ́ọ̀bá kú sùúrù, wọ́n tó pa náà. Ẹ̀yin náà lẹ́ẹ̀ lọ Mẹ́kà, lẹ́ẹ̀múra kankankankan, lẹ́ẹ̀mọ́rún kúkú dì lórí irọ́. Ẹ̀yin olè mùnáfìkì alábòsí, ẹ̀yin ìka, ẹ̀yin nǹkan kí nǹkan tọ́lọ̀, ẹ̀yin gan mọ̀ pọ́lọ́ ń gan ọ̀yọ́nú sí yín débi táyé ọ̀yọ́nú sí yín. Inú àáfàá yín nù, ṣé ta lọ́lọ́run ló górí báyìí? Sọ parọ́ mọ́ yín báyìí. Bàbá lọ ilé pásítọ̀ kẹ́ ẹ̀ máa fojú lẹ̀. Ọ̀dà tá a bá ní wípé ìgbà tá à ń lọ ilé àáfàá ni wọ́n ṣe ń pa àwọn èèyàn. Ilé yìí ò lọ ilé àáfàá. Sọfíọ̀ ni bàbá tí wọ́n pa yìí. Sọfíọ̀ ní sọfíọ̀ wá wọlé afẹ́gbélẹ̀ fún wa. Ẹni tó ń pè mí, ẹ ṣe sùúrù, mi ò tí ì lè gbé kọ́ inú, mo sì bá wọn sọ̀rọ̀ lọ́wọ́. Afẹ́ gbé iṣẹ́ ilẹ̀ fún ọ, wá wo ilẹ̀, ó sì wá di tẹ́ ẹ pẹ̀lú ẹlẹ́ni. Kì í ṣe pọ́ fi lọ kọ̀ lọ tọrọ fúrá lọ́wọ́ yín, kọ̀ lọ tọrọ túwó, iṣẹ́ rẹ̀ lẹ fi mú un ní pé ká ṣọ́ra, ká ṣọ́ra. Ibi tá a bá sì ń lọ, ká sì jáwọn èèyàn máa mọ̀, ayé ti gbẹgẹ́. Ibi tí wọ́n ń gbé ó ní ọ̀pá sọ̀fíọ̀ lọ́fíìsì níbẹ̀ lápẹtẹ ni o. Àáfàá tí wọ́n mọ̀ tó ṣe pé láwà ní ó wé láwà ní wọ́n láwà ní ó dúró lórí rẹ̀.
Inú ẹwà Lord of Soap lẹ́ ń pariwo mọ́ ní àwọn báwo ló nígbà lẹ́yìn ìlànà Fúlàní wa múra kankankankan sọ̀rọ̀ Lord of Soap. Bẹ́ẹ̀ mò ń wò báyìí pé kí á ní ta ni lálùdé nítorí ká mójútó nù sí nítorí kí ibi tí Islam ń bàjẹ́ dé lónìí, ibi tí ká mójútó nù. Ẹ máa wo ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá, ẹ máa wo ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá, ẹ wò wọ́n délé wọn, ẹ wò ìyàwó wọn, ẹ wò ọmọ wọn. Ìkan jáde yóò lálẹ́sùn náà lọ, àwọn ìyàwó rẹ̀ mu ọtí ju, wọ́n mu ọtí ju nǹkan míì lọ. Òrí tí òríran ríra rẹ̀ tó ń rí tẹni ẹlẹ́ni dàdàdó sí. Àwọn ìyàwó yín mu tí wọ́n mu sìgá, wọ́n mu kókè, wọ́n mu gbó. Ẹ̀yin náà làáfà àáfà ẹ ti fá lóòótọ́, ìbí rárá yín náà láti ń rí. Mo wo ètò yẹn gbò múra kankankan sọ̀rọ̀ Lord of Soap, ó tó wá pé Labib Lágbàjì. Àfà Labib Lágbàjì sì lo làákàyè ní tiẹ̀ pé wá torí pé ní sùmùrà lòun ló jẹ́ kóun ó pè gan tó fi bá a sọ̀rọ̀. Bàbá ẹni ẹlẹ́ni, bàbá bàbá ni òun ò kàn lè bá a sọ̀rọ̀ just anyhow. Òun ń bọ̀, òun ló ń bọ̀ ní òun ló ń bọ̀ ìyàwó ẹ̀ là ń bọ̀ ń bọ̀ ọmọ rẹ̀, ṣùgbọ́n àwọn lè pè ṣàkíyèsí ni nǹkan báyìí ò dáa, nǹkan báyìí ò dáa. Ibi tó ayé dẹ̀ gbẹgẹdẹ, òun kálukú ń wọ́nà àti jẹun ìní ilẹ̀ mọ̀rẹ́ orúkọ wọlé kálukú ò tí ì pera rẹ̀. Ẹ̀yin tí ẹ̀ lè múra kankan sọ̀rọ̀ lọ́dọ̀ soòpù, ṣèbí gbogbo yín lẹ̀ ń kọrin eré kí bàbá Búlálà lọ́fà. Nígbà Búlálà lọ́fà ń bẹ, kí lẹ̀yin ará lọ ní pè wèrè kọ́ lẹ̀ ń pè. Ìgbò yín ní ìṣe báyìí, Búlálà lọ́fà ṣe wèrè mọ́, orúkọ rẹ̀ tí wàá jáwó. Ó lè bàyàn lórúkọ jẹ́, ò lè bàyàn wà jẹ́. Dẹ̀rẹ̀dẹ̀ òsì, dẹ̀rẹ̀dẹ̀ òsì, yín náà lẹ̀ múra sí, yín lẹ̀ múra sí. Ẹ̀sà ẹ̀tẹ́ bá sàfẹ́ rí àṣírí ara yín, olùwádìí ìjìnlẹ̀ lèmi, wàhálà ẹ̀rí ń bẹ lọ́wọ́ mi, ẹ̀rí ń bẹ lọ́wọ́ mi bìbà, ṣùgbọ́n láyé tèèyàn onítọwọ́ mi bàjẹ́. Ṣùgbọ́n ẹ bá tó bẹ̀ nù yín ọ jáde kọ́kà wí wọ́n rándanrandan. Ẹ mọ̀ pé àṣìṣì ta lọ́lọ́run Adégbọlá kò ní ẹ̀rí kankan lọ́wọ́. Ẹ mọ̀ pé ẹ̀rí ń bẹ lọ́wọ́ tiwa, èmi ò sì ní báyàn lórúkọ jẹ́. Bí ẹ bá ṣe rí gẹ́lẹ́ ni ọ̀rọ̀ tí ń sọ pé tí n bá dé kóòtù tó ṣe pé inú ìwé ìròyìn gẹ́lẹ́ ti kọ́kọ́ rí ọ̀yá lọ́yà ẹ̀fọ́ sínú newspaper ẹja lọ pàdé kóòtù. Gbẹ́tẹ̀yìn ò ní tọwọ́ mi bàjẹ́ ni. Ànábì Musa ń gbọ́dọ̀ Ọlọ́run fáwọn alábòsí hàn wá, Ọlọ́run lèmi ìtúyàn láṣìírí fún alábòsí náà ni ó fi rẹ̀ ẹ́ẹ̀rí fúnra wọn náà wọ́n tà sí ara wọn. Gbogbo tí wọ́n ń ṣe wọn ò lè pẹ́ wọ̀ ẹ̀ ṣé nẹ́tíwọ̀kì ni àbẹ́ tí wọ́n ti dé. Àwọn àfáà àràbùkà wọ́n ó ti dé, àwọn àfáà àràbùkà ó ti dé, wọ́n ó ti wá máa fúláàgì wa, wọ́n ti máa ń pọ̀, wọ́n máa ń pera wọn wá ní láwọn àfóúnjìbìtì gbogbo. Wọ́n ti dé, wọ́n ti máa pera wọn ká tó mọ̀ pé àwọn ọmọ ń fúláàgì ó pẹ́. Ẹwẹ́ tí ń pe àwọn èèyàn tó ń forúkọ mi pe àwọn èèyàn. Mo nígbà mo sọ fáwọn èèyàn wa, mo ní ẹ dọdẹ ẹ dáadáa. Nígbà mo ní tó bá ti pè yín, ẹ sáà tẹ fídíò bẹ̀t ẹ má gbójú sí yín sí i. Nígbà wọn ò tẹ fídíò báyìí, kò sóòjú rẹ̀ inú ilé tó wà, àáfàá ni. Ó dẹ̀ ń lu àwọn èèyàn jìbìtì, ó ń háàkì àwọn èèyàn, àáfàá lẹ́nì. Wàláì wọn ó sì mú, mo fi ọlọ́ọ̀bá búra, wọn ò mú. Àáfàá inú ilé ibi tó wà, àáfàá ni, àáfàá ni. Lẹ́yìn tó ń forúkọ mi lu àwọn èèyàn jìbìtì, tó ń háàkì WhatsApp àwọn èèyàn. Bí mò ń sọ sẹ́rù pé mi ò mọ tí mò ń sọ, kẹ́ bá lè mọ bí ẹ ṣe ń gbógun tilẹ̀ Yorùbá tó. Wọ́n wà ilẹ̀ Yorùbá náà lẹ́sìn tí ń soríire. Nígbà bá ń kórí burúkú yín bọ̀, ẹ dé ilẹ̀ Yorùbá sọ yín dolóríire. Ilẹ̀ Yorùbá náà lẹ́mọ̀ wẹnu orí burúkú sí lára. Èyí náà lẹ kó gbogbo rádaràda wá ṣé Islam táwọn bàbá ti wá ṣe ń bí ìkọ́ yìí. Ọmọ àfáà lèmi, èmi ò rí nǹkan èèwọ̀ rí, wọn ò ṣàbúrú, àwọn bàbá mi ò ṣàbúrú rí, iná lẹ́yìn wọ́n dẹ̀ fi dá. Ibo ló wà nù tíra pé kẹ́ ẹ pààyàn, kẹ́ ẹ górí èèyàn, kẹ́ ẹ tẹ̀yàn lọ́nú igbó? Gbogbo orí burúkú tẹ́ kó wà náà kọ́ ni. Ẹ máa fi ẹnu pera yín lẹ́ni ire, ṣùgbọ́n wà yín ọ̀jọ̀ wá re, ẹ̀yin gán mọ̀ pé ìsẹ́ni ire. Nígbà ẹ bá forúkọ àlùjànnú tẹ́ ẹ fa gbogbo náà kàlẹ́ ibú tán, ó kọ burú ẹ wà mọ́ àti ń rí kinní kan séwù kinní kan, àti ń rí gáúsù àti òkìlẹ̀ fẹ́ẹ̀ pera yín tán lórí irọ́ tẹ́yìn náà mọ̀ pé ẹ̀ láyé.
Lẹ́yìn náà mọ̀ pé ẹ̀ láyé ìsìláàmù ti yín ọmọ páwọn bàbá ti wọ ọmọ ìsìláàmù. Sheikh Adam nígbà òkú tán là ń pè Sheikh Adam, Haji Adam, Haji Adam là gbogbo àwọn èèyàn ń pè bàbá wa lágége Haji Adam. Wọn ò pè ní Shehu Adam, òun náà sì ní kọ tí Abdullahi Alilori ní ó kọ, Adam Abdullahi ní ó kọ síbi tí a rẹ̀. Kí ló dé ìrọ̀wò lẹ́ẹ̀pà fún wa? Ìyá wáyé mọ́ lọ́rùn, ẹ̀gán mọ̀ pé ẹ̀ lọ́rùn. Ẹ wá àyàn àfa o, iṣẹ́ wa ti dé o, ẹ wá jáde ní ìsinyìí o. Ìkan lára yín la ti mú yìí, amú kan lára yín, ọwọ́ tẹ̀ kí la mú fún ogori èèyàn mẹ́ta tó la wá mú pọ̀, ìbẹ́ta ní 3 in 1. Wọ́n gé orí èèyàn erí erí, àwọn àáfàá gérígérí erí, wọ́n tẹni ẹlẹ́ni. Bàbá Sọ̀fíọ̀ tó níyàwó, tó lọ́mọ, tó lẹ́bí, tó lára, ẹ sì tán lọ sínú oko mọ́níyà pé fẹ́ gbéṣẹ́ fún un, ẹ sì pa á. Agbègbè Ṣàngó lọ́wọ́ ti tẹ̀ wọ́n. Apẹtẹ làáfàá ń gbé wọ́n mọ̀ dáadáa bí ẹni mowó. Láwà ní ọ̀wọ́n lórí rẹ̀ rí. Ó wà ní ọ̀wọ́n. Èyí náà bọ́ ọ bá gbéra ẹ, mo máa ń sọ pé tẹ́ ẹ bá gbéra yín pamọ́ pé káyé ọmọ rí yín, ṣé ẹ lè gbéra yín pamọ́ fọlọ́run? Sọlọ́run ò tá sí rí yín nìsín. Sáwàlà àwàlà sẹ́mi mo gbé kámẹ́rà lọ tọwọ́ fi tẹ̀ yín. Ìran kan nù. Bó ṣe tó ń padà bọ̀ ńbẹ́ o, padà bọ̀ ńbẹ́. Nọ́mbà 1 ẹ rí nọ́mbà 2. Wọ́n ń pa àwọn èèyàn ní Ìwéré Ilé àti Ìgànná àti Òkè Ògùn. Ìjẹ́ ẹ gbọ́ kí àwọn àáfàá yìí ó sọ̀rọ̀ kọ̀ọ̀kan wọn. Àwọn Fúlàní ń pa àwọn èèyàn nílùú Ìlọrin. Ìjẹ́ ẹ gbọ́ kí gbogbo àwọn ògo Ìlọrin, àwọn àáfàá Ìlọrin ó sọ̀rọ̀ kọ̀ọ̀kan wọn. Àwọn Fúlàní ń pààyàn nílọrin, wọ́n ń pààyàn nípínlẹ̀ Kwara. Ìjẹ́ ẹ gbọ́ kí gbogbo àwọn àáfàá àtàwọn tẹ́ pera wọn lógo Ìlọrin ó sọ̀rọ̀? Wọn ò lè sọ̀rọ̀ torí pẹ́rù ẹ́míà ń bà wọ́n. Ẹ mọ̀ pé ẹ́míà lọ́lọ́run wọn. Ṣé ìsìláàmù là ń ṣe? Ìsìláàmù là ń ṣe. Wọ́n pa àwọn èèyàn. Ẹ wo gbàgbé ẹ ṣe pa àwọn èèyàn ní Ìgàngàn tó, ẹ dákọ̀ àwọn àáfàá yìí tẹ́ sọ̀rọ̀. Torí pọ̀tà alẹ̀ Yorùbá ni wọ́n, ọ̀tá Ọlọ́run ni wọ́n, ọ̀tá ìran wọn ni wọ́n. Ṣé ìsìláàmù lẹ́ ń ṣe yìí? Àáfàá wa jáde, mo wo Sheikh Labib Lágbàjì, ọ̀rọ̀ Mohbad ní í sọ, ọ̀rọ̀ ìwéré ilé ọ̀kan, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn ní Ìlọrin, àwọn Fúlàní nígboro Ìlọrin, nílùú Ìlọrin gangan, wọ́n gbé àwọn èèyàn, wọ́n pa àwọn èèyàn, wọ́n ń gba 5 million kí wọ́n tó gbé wọn lẹ̀. Ní ìpínlẹ̀ Kwara wọ́n ń sọ sẹ́ńbẹ̀ débi wípé ńgbà tọ́rọ̀ àwọn ìyá ọlọ́sùn bẹ̀rẹ̀, tí kọmíṣánná pólísì yá ní pé àwọn Fúlàní ní dà wá láàmú nísìn, àwọn tẹ́rọ́rìsì wọ́n kidnap àwọn èèyàn, wọ́n ń ṣe gbogbo ẹ̀, wípé ẹ wàá kóra yín jáde, àwọn tó ń kidnap àwọn èèyàn, ẹ kóra yín jáde, ẹ̀yin àáfà ẹlẹ́ní nǹkan bàbá yín, ẹ̀yin olóògùn ẹlẹ́ní nǹkan bàbá yín, ẹ wàá pa nǹkan bàbá yín pọ̀ kẹ́ ẹ fi gbá, kẹ́ ẹ fi ran iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ láti ṣẹ́gun àwọn tẹ́rọ́rìsì tí wọ́n ń kidnap àwọn èèyàn. Wọn ò dọ́là àgbúrò pé àtògo Ìlọrin, àtògo Ìbàdàn àti gbogbo àfáà ilẹ̀ Yorùbá àti ìlú Ìlọrin tó ń jìnnà síná, àríkẹ́ kóra yín jọ yí pé ẹ wá kọmíṣánná ọlọ́pàá ìyá ẹ̀ ti challenge wa, ẹ̀já wa náà wá mọ̀ létò ìyá wa kẹwàá ni ó dá ìyá àti kóra wa jọ nínú àwọn ọmọ kéwà àti ṣe wọ́n jiná, ibi bẹ́ẹ̀ ṣe máa ń fọ́nu nu, àwọn ọmọ kéwà ti ṣe wọ́n jiná, ọ̀yẹ̀ bọ́nú gbó ẹ wá àwọn èwo lẹ ṣe é ṣe ládùúrú bẹ́ẹ̀ ṣe lọ́mọ irọ́ lẹ̀ ń pọ́n jìbìtì nìyí, ó jìbìtì nìyí, èwo lẹ sí àtàfà gbogbo èèyàn fà mo challenge ìbáyìí lẹ ní gbogbo nǹkan lọ́lọ́run ti parí sínú àlùkùránì, ṣé wá lo nǹkan ọ̀hún, ṣé ẹ lò ó? Èèyàn jìbìtì gbogbo yìí ìwé nínú ẹ wo bẹ́ẹ̀ ṣe ń pa wá ń bẹ̀ nígbà tí sẹ́yìn, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń pa wá kó tó di pé gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gbégbèsè akin tá a pariwo. Alhaji wa Òkìkí Ọlá ọmọ Amusa Oríyọmí Hamzat iná ẹ̀kọ́ pariwo rẹ̀ nígbà tẹ́mi gbọ́ lálẹ́ ńjọ́ yẹn pápápá mo ti pe àwọn tó yẹ kí n pè, bó lọ̀rọ̀ ṣe níbọ̀rọ̀ wọ́n sì fún mi, inú mi dẹ́dùn, mo pe Alhaji. Alhaji ní ààrẹ, ẹ̀yin náà bá wa pariwo ọ̀rọ̀ yìí. A lè gbé ńgbà yẹn, Òun dẹ̀ gòkè, gómìnà gbégbèsè lẹ́yìn ọ̀rẹ́ yìí la wá rí pé alábọ̀dé ọmọ Yorùbá kan bẹ́ẹ̀ nu wọn. Láì pé alábọ̀dé ọmọ Yorùbá kan bẹ́ẹ̀ nu wọn. Àwa lẹ́yìn àfáì kẹ́ ẹ sọ̀rọ̀. Ṣùgbọ́n bá a ti gbé bí òde tẹ́ ti gbowó ńlẹ̀ Yorùbá, ẹ wàá múra kankankan. Wọ́n pa wá ní gàngàn, ìkànnù yín báyìí ó jáde sọ̀rọ̀. Nígbòsí pé yín ìran Fúlàní ni yín, ẹ̀yin wèrè ìnàkí gbogbo yìí. Àríkànnù yín báyìí kó sọ̀rọ̀. Bí ẹ ṣe pa wá tó ní Ìgàngàn. Tí ìwéré ilé ní àti ìráwọn àáfàá kankan kọ́ sọ̀rọ̀. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ọ̀kan kábúrú ọmọ ìṣẹ̀lẹ̀ ńlọ Yorùbá ní ìdùnnú wọn. Ńlá fi ń sọ fún yín. Ọ̀fọ́n pàpàtọ̀ sí gbẹ̀gìrì ẹlẹ́kọ̀ọ́ kẹ̀kẹ́ ìdání akọ̀pọ̀ ẹ̀jàyè mọ́kọ̀ ti Ìbàdàn mọ́ onígbódágbó méjì, onígbódágbó méjì. Ọ̀fọ́n tọ̀ sí gbẹ̀gìrì ẹlẹ́kọ̀ọ́ kẹ̀kẹ́ ìdání. Nígbà tẹ́ ẹ bá ba débi pé tá a sọ fún yẹn sì ń bá bọ̀ ńbẹ̀ náà wípé òǹkàlùkù ó jókòó ń lu bàbá rẹ̀, ọmọ ṣe wáàsí ńbẹ̀. Àwa náà láwọn àáfàá rẹpẹtẹ ń bàdàn, a ní nísẹ́yìn, a ní nílàró, a ní lábẹ́òkúta, a ní níjẹ̀bú, a ní lẹ́kọ̀ọ́, a ní ní Òṣogbo, a ní ní gbogbo Èkìtì, a ní gbogbo Oǹdó, a ní gbogbo Ọ̀ṣun. Ẹ̀yin náà ẹ jókòó lé bàbá yín, ẹ jókòó lé bàbá yín. Kí lẹ̀ ń jẹ? Àwa yìí náà lẹ̀ ń jẹ, ilẹ̀ Yorùbá náà lẹ̀ ń jẹ. Owó àwọn ẹlẹ́bọ náà kọ́ lẹ́ ń kó lọ lọ́rin lẹ́ fi ń ṣe dáadáa. Ẹ̀yin kan náà dáná dẹ́yìn. Ọ̀rọ̀ yín ọ̀kan wọn. Wọ́n máa lo fọmúlà dọ́ọ̀jẹ̀. Wọ́n ń pa àwọn èèyàn wa ní wéré ilé. Àáfàá tèmi mọ̀ tí ń jẹ́ àáfàá ni ká sòdodo ọ̀rọ̀, ká wùwà akin, kẹ́ ẹ jáde, kẹ́ ẹ péjọba, kẹ́ ẹ paráàlú, kẹ́ ẹ sì kìlọ̀ fún wọn. Gbogbo wọn ẹ̀rí àwọn kan bẹ́ẹ̀ àwọn àáfàá lọrin ní ìsìn nígbà ayé Buhari tí wọ́n gbé Fúlàní lórí. Nígbà Tinubu ti débẹ̀, ẹ fẹ́ máa lọ Aso Rock. Dáàdì tèmi ní Tinubu o. Ṣàngódélé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá tèmi ni, ọmọ onílé náà, ọmọ Ọ̀rànfẹ̀ ni. So àwọ̀ wàá sọ fún dáàdì wa yìí, bàá mi ń wàá sọ fún bàá mi yìí pé ẹ wá bàá mi, bàá mi, aláwọn àáfàá tiwa tọ́jọ́ mi Èkó tí wọ́n kéwú yanjú. Tí ọ̀bá tó yín ẹ bọ́ sí ìpínlẹ̀ Ògùn, àwọn bàbá wa ń bẹ tí wọ́n kéwú yanjú. Tí ọ̀bá tó tó yín ẹ bọ́ sí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ sà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ sà ní ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Oǹdó, Ẹdó àti Delta. Àwọn tẹ́ ń wà nínú rábítà nu. Ṣe láwọn àáfàá jára búkà lọ́rìn, ó ń jìbìtì ni wọ́n. Àyàfi àwọn tó bá jẹ́ bàbá wa tí ń bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n àwọn olórí social media ó lè. Àwọn àáfàá àgbà, àwọn àáfàá àtẹ́ráyé sá ń bẹ́ẹ̀ lọ́rin, àwa mọ̀ wọ́n, a mọ̀ wọ́n. Èyí ṣe pé ẹsẹ̀ máa fọwọ́ gbárí kí mọ́ tó máa dákọ̀ gbolé àwọn àáfàá ńláńláńlá nílọrin. Ẹ̀dọ̀rọ̀dọ̀ ẹ bá sì wo gba àwọn wèrè tẹ́ ń lu jìbìtì o, ìmí ìran bàbá rẹ̀ sáàfáà o. Dáradára àwọn àáfàá àròlé ayé, àwọn àáfàá wálé àṣírí iná la sì ti ń rí, tásìrí yín sì ń tú. Ọlọ́run náà kọ́ ló ní ká wò rọ̀lẹ́ ayé la sì wò la sì rí yín bẹ̀ yìí. Dáradára òsì, wọ́n ti ń di Yorùbá ní ìsìn, wọ́n ń pa wá ní wèrè ilé, àrà àáfàá kankan, wọ́n sì ń ṣe program lójoojúmọ́ lórí social media, wọn ò sọ̀rọ̀ lé kọ̀ọ̀kan káàkan wọn láyé. Aburú ilẹ̀ Yorùbá ní ìdùnnú wọn, ìdùnnú ilẹ̀ Yorùbá ní ìbànújẹ́ wọn, inú yóò sì bàjẹ́ dọjọ́ alẹ́ ni. Ẹ bànújẹ́ wọ sàárè ní gbogbo èèyàn ọ̀tá ilẹ̀ Yorùbá. Kí ló dé? A ti gé, a ti mú àáfà, a ti mú kan lára yín ní ìṣe gírígírí, àáfà gírígírí a ti mú o. Àti ìmọ̀ọ́mọ̀ ìlú tí ń ṣe èyí ló kù báyìí, ibi tí àti ìmọ̀ọ́mọ̀ ìlú tí ń ṣe àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹja mọ̀ bẹ́ẹ̀ bọ́mọ Ìbàdàn bẹ̀ kò lè dún èmi. Tọ́lá àpilẹ̀ tí ń pariwo tẹ́lẹ̀ pé ó ń ṣe ẹbí pọ̀ nù yín lẹ́yìn àáfàá. Ọlọ́run ṣàánú wa lè bá a lọ lé olè babaláwo àní orí wa éwú, bá a lọ lé pásítọ̀ orí wa éwú, bá a lọ lé àáfàá orí wa éwú. Ọ̀jẹ̀ jókòó jẹ́ mọ́tara rẹ̀. Ẹ̀ka ló kùtù èèyàn ni wọ́n dẹ̀ ibi ìpààyàn tí ẹ̀ wá jọ ẹ̀ kò jẹ́ nǹkan kan mọ́. Ìjọba gbọ́dọ̀ ṣe òfin. Àwọn òyìnbó ṣe ó minimize ìwà ọ̀daràn. Ẹlòmíràn kàn mú ẹran náà ní lẹ́kùlé rẹ̀ yóò du. Òfin gbọ́dọ̀ wà. Àní ọmọ sí tó bá sin nǹkan ọ̀sìn, o gbọ́dọ̀ gbàwé àṣẹ. Bọ́ọ̀ bá pa nǹkan ọ̀sìn wọ́n ló ń sìn, o gbọ́dọ̀ gbàwé àṣẹ. Tíjọba ò bá fọ́n láńsẹ̀sì, àmọ́ ya adìẹ tó o gbọ́dọ̀ pa.
Gbogbo nǹkan bẹ́ẹ̀ já ṣe káyé owó lè dáa ká tó wá sọ pé èèyàn ọ̀pẹ̀ ẹran rẹ̀ gan ọ̀pá níbi tí wọ́n ti ń jajá ọ̀pá. Ẹnìkan sẹ́ndì kinní kan sí mi, ó ní Shoprite Oǹdó ọwá orí ajá wá, wọ́n kórí ajá bẹ̀ mú ni o. Igi gbogbo ilé ò ní túmọ̀. Mo ní bí ará India bá wá sí Shoprite wa nìbàdàn àbí nílọrin àbí lẹ́kọ̀ọ́, tó bá rí orí màálù ń bẹ̀ yóò jọ lójú, torí pé àwọn kan ń bẹ àwọn èyí jẹ màálù. Yóò wá mọ̀ wípé torí pé mi èyí jajá kí lọ́kàn mi pẹ̀lú ẹni tó ń jajá, Ọ̀jàjá ní tiẹ̀ kọ́ mọ́ ẹ jẹ tiẹ̀. Màálù tẹ̀mí ń jẹ àwọn kan náà jẹ. Àwọn èèyàn lóńdó wọn èé jẹ òkété. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa ń bì wọ́n ń jẹ òkété, lọ́pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá wọ́n ń jẹ òkété. Ẹ̀ṣọ́ kò yóò sì gbọ́dọ̀ jẹran òkété. Ọmọ ẹrù ọfà, ọmọ àgbọ̀n tí ò rí kúsá. Dáradára inú ìwéré ilé ṣe é sọ sí ẹ̀yin àáfàá wa. Bí bẹ́ẹ̀ ṣe ń pa àwọn èèyàn ní ìwéré ilé wọn ọ̀kan wọn. Àáfàá gẹ́rígẹ́rí ni o, ẹ wá sọ sí, ṣùgbọ́n ẹ kọ́kọ́ búra o. Mo ti gbé Kùránì ní torí inú mi dùn, mo ti wo ṣóò kan nínú yín tó gbé Kùránì jáde tó fi búra. Mo sì rí èèyàn méjì nínú yín tí wọ́n dún ránmọ́ tó ṣépè, ẹ wàá ṣépè lọ́nà méje fún nǹkan méje. Ìgbàlẹ̀ tó lè sọ lè kìí ṣe pé kankan wàá jáde kí wọn náà kẹnu rẹ fẹ́ máa laná o, ó ṣépè kó o tó lè sọ̀rọ̀ dé pé ìyìn tí wọ́n gan fẹ́ sọ̀rọ̀ lé lórí o kó sínú okun rẹ̀, ìdínú tí wọn ò fi lè sọ̀rọ̀, tí wọn ò fi lè sọ̀rọ̀. Wọ́n mọ̀ páyé mọ àwọn ọ̀dà. Èmi ń sọ̀rọ̀ ní ìsìn mo láàfáà gẹ́rígẹ́rí mò ń sọ̀rọ̀ nígbà èmi ò górírí tọkàn mi balẹ̀ nígbà àwọn èsà pààyàn, ìran mi è pààyàn, ìran mi tó bá pààyàn ó jẹ́ ológun ni. Mo lẹ́gbọ̀n tó jẹ́ ọlọ́pàá, mo lábúrò tó jẹ́ ọlọ́pàá, mo lẹ́gbọ̀n tó jẹ́ àmì, mo lábúrò tó jẹ́ àmì tó jẹ́ ológun. Ọ̀tán dáradára òsì. Bàbá mi ṣe ológun, ọjàgun àgbáyé, Second World War. Nígbà wọ́n kú ńbẹ̀ wọ́n tó padà sí local police. Dáradára òsì. Ẹ̀yin nǹkan kí nǹkan ara yín nù la tó ti mú ọwọ́ tẹ̀ o, ọwọ́ tẹ̀ mọ́ níyà o, apẹtẹ ló ń gbé o, ọ̀pá bàbá sọ̀fí onísọ̀fí ọ̀, ọ̀pẹ̀ni ẹlẹ́ni tó gé orí rẹ̀, wọ́n gé ní báṣíbáṣí, wọ́n gé lékìrí lékìrí. Àáfàá kò tiẹ̀ wá sí bẹ̀rù Ọlọ́run. Wàláì mo fọlọ́run bá búra, mi ì lè pa adìẹ débi ẹran. Nítorí bá fi lè mú mi pa adìẹ, ó wà nẹ́sẹ̀sì bóyá adìẹ lára adìẹ dáǹsìn ó ti fẹ́ kú sí gífà kò sì sí èèyàn, torí ara mi máa ń gbọ̀n ní tí n bá ti rí ẹ̀jẹ̀. Ẹ̀yin olórí burúkú yìí, torí mo pẹ́ ẹ̀mí tí ń bẹ lára ẹ̀ ní ń bẹ lára tèmi náà. Àmọ́ kèsè bí ká ẹ gbógun wá o, ẹ̀ṣọ́ kò yí ni mí tó bá gbò mí tán, ẹ bá gbẹ́ gbógun bọ̀ lẹ́ Yorùbá, ẹ̀ṣọ́ kò yí ni mí tó bá gbò mí tán o, àmọ́ sí náà bọ́ fún yín lọ ni. Ẹ mọ ẹrù ọfà tẹ́sọ̀ ọ̀bá tí gun ẹ̀ṣọ́, ẹ̀ṣọ́ jẹ́ ẹ̀ṣọ́ jẹ́ntù. Àmọ́ ìjọ́ tẹ̀ṣọ́ bá gun ọmọ ẹ̀ṣọ́, ọmọ àgbọ̀n tí ò rí kúsá, ẹ mọ̀ pé onílé iná ni. Lóde à ń sọ fún yín gbogbo tẹ́ ẹ kẹ́ ẹ mójútó, ẹ mójútó wá sí ìbẹ̀rù Ọlọ́run ni ẹ ṣe fáwọn èèyàn. Ọ̀rọ̀ ta lọ́lọ́run lẹ wá múra kankankankan sí. Wọ́n wà ní kóòtù náà, wọ́n tó ń fi fídíò ẹwà àwọn adá ẹwà àwọn lọ́ọ̀yà wọn o, ẹnu wọn ò kó gbogbo tí ìyún ní ìyún ní. Mo kú mọ̀ pé gbogbo rẹ́dẹ̀rẹ̀dẹ̀ yín tẹ̀ ń ṣe kọ̀kọ́já Dìsẹ́mbà lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run, kọ̀kọ́já Dìsẹ́mbà yìí. Ṣẹ́ni bó tiẹ̀ ti ń lọ ilẹ̀ náà, ṣé báwọn èèyàn ṣe ń bá yín wò tẹ́lẹ̀, wọ́n ń bá yín wò báyìí. Dáradára òsì ta lọ́lọ́run ọ̀dà ìyá rẹ̀ lọ, wọ́n tún sọ pọ́nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ níyà ẹ̀ ti ṣubú nígbà tí ń bẹ̀bẹ̀ káàkiri. Yóò sì ṣẹ̀ ọwọ́ ni, yóò ṣẹ̀ ẹsẹ̀, yóò ṣẹ̀ ẹsẹ̀. Èyí tí ń forúkọ àwọn èèyàn lu 419 kíkọ́ lọ jẹ́ ara yín kọ́wọ́ ọ̀bà ẹ máa lókù rẹ̀ mọ́ wa lọ́wọ́ báyìí ni. Dáradára sí ìyá rẹ̀ ń bẹ̀bẹ̀, àwọn ẹ̀gbọ́n rẹ̀ bẹ̀bẹ̀. Ẹ̀ ń retí k'Olúbàdàn wá bẹ̀bẹ̀ àbí kí gómìnà Ṣèyí Mákindé wá bẹ̀bẹ̀? Kí ni ilé ayé? Láì kò sí tí ó ṣẹlẹ̀ rí láyé àfi tó bá gbọ́ rí. Ìpè kankan ń bẹ tí ó ṣẹlẹ̀ rí láyé àfi tó bá gbọ́ rí lọ́yà kù, àfi tó bá tún rí rí. Bọ́ ọ̀bá sì rí ọ gbọ́, dandan kọ́ ni kó orí kọ́ ọ gbọ́.
Ayé sì ti ta ayé social media. A máa gbọ́ ni pé àáfàá kan gérí o. Ìṣe báyìí à ń wò báyìí ah, erí ló mà gbé lọ lóòótọ́ yìí o, orí ẹni ẹlẹ́ni àìwò bẹ́ẹ̀ ṣe tó sórí ọkọ̀. Kí ló dé? Ẹni fìbẹ̀rù Ọlọ́run ṣe nǹkan. Ẹ̀ ń wá ayé wọ́n tan náà wá. Ẹ̀ ń wá ayé ẹ̀ lọ́run. Ìwáyé ń wàkúwà ẹ̀ lọ́run. Ìgá mọ̀ páyé yín ọ̀dà. Páyé yín kí ni ẹjá fìbẹ̀rù Ọlọ́run ṣe gbogbo tá a bá ń ṣe láyé. Ìjọ wo wá àsìta ní kẹ́ ẹ ṣe fún wa nu? Èyí kàn ṣe kẹ́ ẹ bọ́ sórí social media kẹ́ ẹ máa ṣe gbábílẹ̀ ńlá. Ẹ bá wa sọ̀rọ̀ Ọlọ́run, bá yóò ṣe gbádùn, bá yóò ṣe dẹ̀kùn. Ó dá o, àáfàá ni wọ́n mú yìí o tí wọ́n bá rí lọ́wọ́ rẹ̀. Èyí tó fojú òpó lẹ̀, ń fojú òpó lẹ̀, èmi mo ráyè yín. Òǹkẹ̀rọ tẹ́ fi pè tẹ́ fi bá wa dá sí ètò ní 08023687432. Tó bá jẹ́ lórí WhatsApp náà ni ẹ sáà fi +234 +234 X023687432 ilé fi bá wa dá sétò. Máa fojú òpó lẹ̀ táwọn èèyàn ó pè o. Àwọn ti tẹ àáfàá gírígírí o. Ọwọ́ ti tẹ àáfàá gírígírí. A sì ráwọn àáfàá wa kí wọ́n ti sọ̀rọ̀ lé lórí o. Ọwọ́ tẹ àáfàá gírígírí. Ṣé wọ́n ẹ̀sẹ̀ ń ṣẹlẹ̀ ni? Tẹ́ ẹ bá lọ sí Ìyágankú nìbàdàn, ẹ rí rẹ́kọ́ọ̀dù àwọn àáfàá gírígírí rẹpẹtẹ. Ẹ jẹ́ ń lo, mo fẹ́ lo Bluetooth kó bàa lè loud. Hello. Ẹ kú dédé àsìkò yìí o. Hello, à ń gbọ́ yín o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè. Hello. Mò ń gbọ́ yín, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Láti Ṣàngó orúkọ mi láti lọ.
Ojú òpó wọn ọ̀tọ̀, ẹ lè pè padà, ojú òpó wọn ọ̀tọ̀. Hello.
Hello, Bàbá Lájí Abbas, ẹ káàárọ̀ sà.
Ẹ kú ojúmọ́, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Afọlábí ló ń sọ̀rọ̀ láti Ìjàgbó, Kwara State.
Láti Ìjàgbó ní Kwara State.
Afọlábí Olúwaṣan láti Ìjàgbó, Kwara State.
Ẹ bá wa dá sétò.
Bẹ́ẹ̀ni sà. Ọlọ́run máa bá wa tú wọn láṣìírí, àṣírí wọn ò ní bá. Gbogbo àwọn pásítọ̀, àwọn babaláwo, àwọn àfáà tó jẹ́ pé ká máa fẹ̀jẹ̀ èèyàn, ká máa pa àwọn èèyàn fi ṣòwò fi ṣe.
Ojú òpó wọn ọ̀tọ̀, ojú òpó wọn ọ̀tọ̀, ojú òpó wọn ọ̀tọ̀. Bóyá kí n yọ ilé, kí n yọ kò ní ká ló ti Airtel yẹn síbi ilé. Bẹ́ẹ̀ ni tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Mọ́níyà nìbàdàn. Sọ̀fíọ̀ yìí Apẹtẹ ló ń gbé, àló ní ọ́fíìsì sí, ó ní kulẹ̀ sí Apẹtẹ, ibẹ̀ làwọn àáfàá yìí ń gbé. Wọ́n tàn páwọn fẹ́ gbéṣẹ́ fún un, wọ́n tàn lọ sínú oko ní Mọ́níyà, igbó pọ̀ ní Mọ́níyà dáadáa. Nígbà tí wọ́n ó débẹ̀ tí wọ́n yà sínú igbó, wọ́n pa ẹni ẹlẹ́ni, wọ́n gé orí ẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Ṣàngó nílùú Ìbàdàn ni ọwọ́ ti tẹ̀ wọ́n. Ṣàngó nílùú Ìbàdàn lọ́wọ́ ti tẹ̀ wọ́n. Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ láàrin ìjọba ìbílẹ̀ mẹ́ta nìbàdàn, ìjọba ìbílẹ̀ Akínyẹlé, Ìbàdàn North àti Ìdó Local Government ni ó ti ṣẹlẹ̀. Ọwọ́ ti tẹ̀ wọ́n, gbogbo náà láti rí fídíò bí wọ́n ṣe ń fi ṣọwọ́ sí wa lórí WhatsApp, bí wọ́n ṣe ń fi ṣọwọ́ sí wa lórí WhatsApp. A sì rí nínú ìwé ìròyìn, gbogbo ẹ̀ ló ti gbé, gbogbo ìwé ìròyìn ló ti gbé. Àáfàá, èèyàn dáadáa làáfàá mi, èèyàn rere làáfàá mi. Lónìí ọwọ́ ti tẹ àwọn àáfàá wa o mẹ́ta. Àwa ń retí àwọn àáfàá wa gbogbo tí wọ́n wà lórí social media, ẹ sọ̀rọ̀ lé mọ́ mọ́ àwọn tó lè sọ̀rọ̀. Àwọn àáfàá tó dúró déédéé tí ń bẹ lórí social media, wọ́n sọ̀rọ̀ ní tiwọn. Torí ẹni táwọn pilẹ̀ ń kọ̀ǹdẹ́ẹ̀mù nu.
Ìgbàgbọ́ kan ń bẹ tí ẹ kàn irọ́ ni ní ìsìn nígbà tí kan bẹ̀rẹ̀ sí ní han rí mọ́rọ̀ lọ́dọ̀ mo rẹ̀ ẹ̀ ahun bá wọn ló nígbà lẹ́yìn gangun tẹ̀yìn ẹ̀ náà nǹkan ẹ̀yìn kan náà dẹ̀ràn dẹ̀yìn àwa lẹ́fẹ̀ẹ́ máa ṣe sàkámàǹjẹ fún ẹ̀yìn. Àní ọ̀jáde wá sọ̀rọ̀ wá búra. Ó dàbí ìgbà kan ní tí ìgbà ọ̀rọ̀ ti ta lọ́lọ́run tí mò ń dá sí, àbúrò mi kan dẹ̀ ń bẹ ara àwọn sùmùràtù múmi ní àfàṣínà, òun sì mọ̀ mí dáadáa. Ọwọ́ àlọ́ wa sọ fẹ́lẹ̀ kan sẹ́yìn tó ń múra kankan pé ẹ ń bá wo ààrẹ tí ń pariwo yìí o, ó lóun ti mọ ààrẹ ti pé láti ilẹ̀ ìrìn à ń sóògùn à ń ṣe nǹkan kò nígbàgbọ́ nú ẹ̀. Mo máa ń sọ bẹ́ẹ̀ dá so tíà tó so óńdè tó sòfúnpá ọ̀ fàyè lẹ́jọ́ kan náà ni wàláì dára mi láàmú rí. Ìwé ìṣèwọ ní tẹ̀wá kúnlẹ̀ wájú rẹ̀, ìwọ ń dà ìwọ tó ti pọ́lọ́ ń bínú sílẹ̀ mẹ́wàá á kúnlẹ̀ wájú rẹ̀ ní wàá jókòó tí ọ̀ ìwọ ń dà ó dára dó. Ṣùgbọ́n ká ẹ má bàyé jẹ́, ẹ bá dẹ̀ ń ṣoògùn ẹ fi wọ́n lẹ̀ níwọ̀n ìgbà tẹ́ ẹ bá ti gbogbo tíjọba bá pè ní èèwọ̀. Kódà yàtọ̀ sí ká lo èèyàn, àwa rí ọ, ọwá lọ fẹ́ jóògùn, ọwá mú olóńgbò, ọwá kì í sínú kòkò, ọwá ń dáná mọ́ à tíjọba bá gbé ọ, ọmọ pọ̀ dáná. Òfin bẹ lóòótọ́, ẹranko ló jẹ́ o, má pa ń pakúpa. Ìlànà tíjọba bá gbé kalẹ̀, àwọn ẹranko kan ń bẹ, ìjọba ti fi òfin dè é, ẹnìkan kan ò gbọ́dọ̀ pa wọ́n. Dáradára òsì. Òkè lọ́tà fi pè tẹ́ fi bá wa dá sí ètò ní 08023687432. Tó bá jórí WhatsApp lẹ fẹ́ pè sí, ẹ lè fi +234 sí +2348023687432. Ọwọ́ ti tàwọn àáfàá gírígírí o, ọwọ́ tẹ̀ wọ́n o. Èmi kọ́ mo mú wọn o, iléeṣẹ́ ọlọ́pàá ló mú wọn, ọwọ́ tẹ̀ wọ́n, àwọn àáfàá gírígírí. A sì ń retí àwọn àáfàá wọn kí wọ́n wá sọ̀rọ̀. Ṣùgbọ́n wọ́n tọ́ bá sọ̀rọ̀, àlùkùránì ní ọ̀kọ̀ọ̀kọ̀ búra ìwọ àáfàá tó bá fẹ́ sọ̀rọ̀. Àwọn kan ń bẹ tí wọn ò bá búra àti mọ àwọn ẹ̀yin irú ẹ̀yin kọ́ là ń bá wí, ẹ̀yin ò sínú rándanrandan. Ṣùgbọ́n àwọn àáfàá oní bébébébébébébé ọ̀kọ̀ọ̀kọ̀ búra bí wọn náà bá gé rírí. Èmi á gárí mọ́kàn lọ́wọ́ tí wọ́n gbé lọ kóòtù tí ń dákú nù yín. Èwo la ẹ àní ẹ jáde kí tí ìtọ́ bá ló gbá lórí òun jáde, ọ wàá mọ̀ pé olùwádìí ìjìnlẹ̀ làwa. Gbogbo ẹ fáìlì yín ní bó ṣe ga ní. Ṣùgbọ́n àwa a ní tó àṣírí nǹkan ẹ̀yin náà lábàṣírí yóò ṣe máa túrè dandan sí. Ẹ bá wọ yàrá àáfàá mi, ẹ rò pé gbóòórùn mọ́lẹ̀ lẹ́wọ̀. Ó tún jáde pé dákun ẹ gbà mí o, bàbá wo Ògúnjìmí kọ́ ọmọ wá wá, èmi náà ni ẹ̀yin kí ni. Ọ̀dà ẹ̀yin àáfàá láàárọ̀ àláàárọ̀ yìí, ẹ jẹ́ ká máa ṣe fídíò bẹ́ẹ̀dúrúmù wa. Wọn ò ní lè ṣe. Ẹnìkan ti wà lójú òpó ẹ̀ ló.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Hello.
Ẹ ti wọlé o, gbogbo àgbáyé ló ń gbọ́ yín o.
Okay. Hello, sir.
Ẹ kú òǹbí tẹ́ ẹ fi ń gbọ́ wa o.
Okay, a ti kú omi ẹ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Hello, àti New York la ti ń pè ní ìlú Amẹ́ríkà, sir.
New York City.
Yes, sir. New York City la ti ń pè nílùú Amẹ́ríkà. Orúkọ láwà. Akọ̀ tí ẹ̀ dìde abáyé pé ẹ ti bẹ̀rẹ̀ ètò àrí signal lórí Facebook. Bí ṣe ní màá pè yín léyìn nìyẹn. Nǹkan tẹ́mi fẹ́ sọ ni sà ni pé ṣe rí ọ̀rọ̀ yẹn, ṣe rí bọ́ ṣe ń ṣe ẹ̀sìn, ọ̀rọ̀ ìsìlámù wọn tán sọ ẹni fẹ́ sọ, Muslim ni mí, but ọkàn mi tiẹ̀ ti yọ́ mẹ́, èmi ò ṣe mùsùlùmí kankan mọ́.
Bẹ́ẹ̀ bá máa wà wọn wèrè yìí, ẹ mà fẹ́ rẹ̀. Ẹbí mùsùlùmí lèmi náà tí mò ń sọ̀rọ̀. Àfa àmọ̀kọ́lé ẹ wọ̀ ntọ́lọ́ ń gbé kalẹ̀ lèyí ó wò.
Bàbá mi Muslim, ìyá mi Christian, wọ́n dẹ̀ bí ọmọ alágbàríkà wọ́n ọ̀dà rí títí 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 tó fi tọ́nà fi jẹ́ kí gbogbo wọn padà.
Muslim ni dádì yín, mọ́mì yín jẹ́ Christian, wọn ò dẹ̀ bára wọn jà rí.
Wọ́n dẹ̀ fẹ́ra wọn, wọ́n ọ̀jà rí.
Dádì yín ò dẹ̀ sọ pé kí mọ́mì yín, bàá mi ò dẹ̀ sọ pé kí màámi ó má lọ sí ṣọ́ọ̀ṣì rẹ̀.
Irọ́ ọ̀sọ́ bẹ́ẹ̀ sì.
Bílẹ̀ Yorùbá ṣe rí nù, orí tiwa pé.
Bàbá wọn gan, bàbá màmí bí alàgbà bí kí náà ń pè bí pásítọ̀ ni wọ́n, tá máa lọ sọ́dọ̀ wọn ní Abẹ́òkúta, tí wọ́n náà máa wá bá wa lẹ́kọ̀ọ́. So ìdí tí mo fẹ́ fà ní pé ṣé ní ọ̀rọ̀ yẹn ti wọ́ wa, èmi ò rí iṣẹ́ kò ń ṣe bọ́ ṣe ń ṣe ẹ̀sìn ní ìlú wa yẹn lọ́ ṣe ń ṣe nílùú òyìnbó, ẹ lọ bèèrè. Ṣé rí ẹ̀sìn yẹn, wọ́n fi fẹ́ kó Yorùbá lẹ́rú ni, táwa dẹ̀ dára wa, Ní Saudi tó ń lọ, ẹ bèrè pé ṣé iṣẹ́ àfà wà? Kò sí nǹkan tó ń jẹ́ iṣẹ́ àfà. Gbogbo ẹnu mo fi sọ, ẹni kọ́ challenge mi. Báwo lọmọkùnrin ṣe máa wà tó o ò ní kọ́ṣẹ́, o ò lọ school, o ṣe kankan, o ní iṣẹ́ àfà ló fẹ́ ṣe?
Èèyàn ṣe lè mọ́ níṣẹ́?
Ànábì gan tá à ń tẹ̀lé sàràsàrà, ó níṣẹ́ adaran ni.
Bẹ́ẹ̀ ni.
Jésù níṣẹ́, gbogbo àwọn ànábì Ọlọ́run ló níṣẹ́ tó ń ṣe.
Ànábì Dáúdà níṣẹ́, Sùláímánì níbo lẹ ti ta alẹ́ fi ti yín jọ o.
Irú nǹkan tó ń ṣe fún ọmọ Ìbàdàn yẹn ṣe yóò ó gbá mi lójú tì fún gbogbo àwọn tó mọ Ṣèyí Mákindé yẹn náà, bó jẹ́ kó sọ fún báwo ni yóò ṣe ní tẹ̀ lófin. Ẹ kò gbọ́mọ ẹ mọ́mọ lọ́mọ ẹ lọ tì mọ́ kínní, ẹ dẹ̀ ń wò. Ṣé jà yẹn, ṣé Tani Ọlọ́run nìkan ló kàn ń bọ̀ wọn àfà? Ṣé wọn àfà ò búra wọn? Ìlú tí ó bá ti sóòótọ́, ìlú yẹn kò lè jọra wọn. Ìlú ò lọ síwájú, gbogbo ìlú ò dá. Ó níye tó wọn yẹn wá ń pèèyàn ẹ fún wa lówó, ọmọ ò lọ sùkúl. Ṣé rádaràda ẹni lèèyàn máa gbọ́kànlé?
Ẹ̀yin tẹ́ mọ̀ wá lóyìnbó, ẹ̀yin mọ̀ ní bàbá bùkátà ọlọ́lọ́mọ̀ ní ká láwọn ọmọ lu òyìnbó.
Ṣé
Àbá bóyá ògógó ọba ti ṣẹlẹ̀ tẹ́yìn aráàlú òyìnbó bá fẹ́ pé tẹ́ bá fi lè dánwó owó fún gbogbo rẹ́kọ̀dù ẹ̀ làwọn náà rí iye owó tẹ̀ ń sẹ́ǹdì lé lọ́dún.
ṣé
Ẹlòmíín bẹ́ẹ̀ lu òyìnbó, ìrònú tilé gan kò jọ lákòjọ lọ́hùn.
àwọn nìyà àìmọye rẹfẹjú sí aráàlú òyìnbó. Kíní yẹn gan tí ó ti àfẹ́ẹ̀tì èèyàn gbà èló ló ń ta mọ́tò mi, ara mọ́tò, iye clearing ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí bàbá gan, bàbá tó pé yẹn yóò bá gan gbé sí, ó ti tó àsìkò tá a máa sòótọ́ o. Owó tó ń gbà ti pọ̀ jù. Ìlú yẹn ò lè kò.
Kò lè kà àwọn àáfàá, kò lè kà àwọn pásítọ̀ wa, àwọn àríjẹmọ̀dàrú, wọn ò ní jáde sọ̀rọ̀ lórí èyí.
Ok, nǹkan tí mi fẹ́ ká sọ ni pé bẹ́ẹ̀ nǹkan tí mi fẹ́ ká ṣe ni pé kọ́ jẹ́ ká má ṣèyìnbó mọ́, tó ní kálukú máa ṣe díẹ̀, wàá mọ̀ pé ìlú yẹn ò ṣẹyọ kan. Àṣeyìnbó mọ́, ẹ jẹ́ ká gbédè wa lárugẹ. Ìlú Amẹ́ríkà ta wà yìí, àwọn ọmọ ìlú wọn, àwọn ọmọ ìlú ilé mi ń fẹ́, wọ́n máa ń sọ, máa ní kí n kọ́ wọn Yorùbá, èmi gbọ́ Yorùbá. Tẹ́bá Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ lọ sí Ọ̀yọ́túnjì village ní South Carolina, Yorùbá ló sọ, ìmí inú ọmọ ìlú inú ẹ̀mí inú wọn ń kọlà. Ní gbogbo yunifásitì ní Amẹ́ríkà sí, wọ́n máa ní ká ṣèdè Yorùbá, wọ́n gba tíṣà Yorùbá tó jọmọ Yorùbá. Yorùbá àmọ́ nǹkan ta ní. Ẹ̀yìn àwọn èèyàn kan máa ń pa mí, tó máa ń sọ rádaràda, àwọn kan ń ṣe kinní kan lè bẹ́ẹ̀ wọ́n wá lọ́wọ́ ọmọ Yorùbá tó ní iléeṣẹ́ gidi, tó ń ṣiṣẹ́ gidi, wọ́n máa tàn àwọn èèyàn ń ṣiṣẹ́, wọ́n ń ṣe kinní kan. Ta ló ń ṣe bẹ́ẹ̀? Tọ́jọ́ ọmọ Yorùbá gidi tí wọ́n pè àti wálé, máa kan wálé ní Maryland, ó kò tẹ̀sí bóyá Ọ̀yọ́ àbọ̀ṣúnṣe bàbá owó làbí ọ̀pá máa yẹn pakúpa di ọ̀la
Ògbómọ̀ṣọ́, Ògbówó labí Ògbómọ̀ṣọ́ ni wọ́n pẹ̀lẹ́ lẹ́ni dànù.
ògbómọ̀ àlọ́láyé àràbọ̀ ìlú bẹ́ẹ̀ ni ìlú onílùú tó wà ọ̀ pa síbẹ̀.
Ọmọ Fìdítì, ọmọ Fìdítì ni.
Nígbà COVID, wọ́n bí mi sí ìlú ìnà Mushin, olóṣà lọ bí mi sí Mushin, ọmọ Mushin ni mí, ni mo ti lò gbèsè ayé mi.
Ọmọ Mùsìn olóòṣà, àdúgbò mi nu lẹ́kọ̀ọ́, ọdún 8 mo lò Mùsìn.
Ó níye tí ó ní tí ìjọba ìlú yìí fún wa, bàbá, ó níye tó ń fún wa. Gbogbo nǹkan tí ẹ kọ́ fi kọ́ ní iṣẹ́, kò síṣẹ́, kò sí nǹkan kan. Wọ́n ní ẹ Ọlọ́run Ọlọ́run náà. Ṣé Saudi Arabia ò pààyàn? Gbogbo ẹni mo fi sọ̀dọ̀ lá ń pààyàn. Prince wọn, prince wọn tó ló pa Jamal Khashoggi
Ìbá ní tó lọ ṣe ní Turkey, èmi tá a ní tó ṣe ní Saudi Embassy ní Turkey.
ẹ tó pa síbẹ̀. Ṣé Ọlọ́run ṣé kinní nìyẹn? Ẹ sọ yẹn ní kinní. Ṣé ní nǹkan tó ń ṣe wọn ni pé iṣẹ́ tí wọ́n ní. Ó dìgbà tí gbogbo àwa Yorùbá gan ká má máa pè wọ́n wáàsí mọ́. Kò sí nǹkan tó ń jẹ́ wáàsí. Tẹ bá bí ọmọ, bàbá ọmọ lè fún ọmọ lórúkọ láì jẹ́ pé wọ́n pe àfà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ẹ lè sọmọ yín lórúkọ fúnra yín. Gbogbo orúkọ fọ́nrìn tá à ń jẹ́ yẹn náà, kíní kankan kan orúkọ mùsùlùmí yẹn, àti promote culture wọn ni. A lè jẹ́ orúkọ tiwa. Kò ń ṣe pé àwọn nínú kankan tí ìwà wa bá ti mọ́.
Islam ò takò, o lè jórúkọ rẹ. Ṣèbí ṣéèkì owó ẹ̀yẹ aláwọn bàbá wa ọ̀fọlọ́run sọ gbogbo àwọn tẹ́ ń lórúkọ ìbílẹ̀ wọn.
Kò ń ṣe bó ṣe ń ṣe lọ́n jẹ́ Adéwùmí Kọ́láwọlé Àdìsá Àjàó Àyìndé, ṣé wọ́n wọ ọ̀gbáyé rẹ ju àwọn tì sí lọ?
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí èèyàn wà tí èmi ò mọ nǹkan tó ń sọ àwọn èèyàn téèyàn wà.
Ẹ ṣé gan ni, ẹ tún já fún ẹlòmíì ní àǹfààní. Ẹ ṣé pọ̀, ẹ já fún ẹlòmíì láǹfààní. Ẹnìkan náà ti wà lójú òpó. Ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́ mọ́. Ẹ já fún ẹlòmíì láǹfààní o. Ìpè yìí tá a gbé náà ti rí. Ẹ̀hún kẹrọ tẹ́ fi pè náà ní 08023687432. Ẹ já gbé pè. Hello,
Hello,
orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
ẹ káàárọ̀ sà. Èkó ni mo ti ń pè yín.
Kí lorúkọ yín o?
Àfáà Muhammad ló ń sọ̀rọ̀.
Tó ẹ bá wa dá sétò.
Ṣé ẹ rí i ní program tẹ́ ṣe láàárọ̀ yìí, inú mi dùn sí púpọ̀. Torí pé ọ̀rọ̀ àwọn àfáà tẹ́ mẹ́nubà yẹn, ìbàjẹ́ ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nísìnyí o. Ó ti bẹ̀rẹ̀ tipẹ́ o. And àwọn olóyìnbó máa ń sọ pé When you are sitting on gunpowder, when it explodes, it will go beyond your own expectation.
Ẹ jọ, ẹ má bínú.
Ṣẹ́rí tá a bá máa
Ẹnìkan comment, Abíọ́dún ọmọ lè ṣe kí ni àáfàá akọ́mọ ní kí iṣẹ́ ni àáfàá aládùúrà tó ṣe tó níṣẹ́ nínú iṣẹ́ ni ẹ̀mọ kákìrún ní àáfàá tó ń kírun mọ́ṣáláṣí. O gbọ́dọ̀ ní iṣẹ́ lọ́wọ́ báwa sì bá lọ́wọ́ àwọn bàbá wa nù nìbàdàn tó máa ń sọ nípa àwọn àpìlẹ̀ ilé àáfàá. Ẹ má bínú o, àwọn bàbá tiwa àáfàá ni wa. O gbọ́dọ̀ ní iṣẹ́ lọ́wọ́ mọ́, o gbọ́dọ̀ ní iṣẹ́ lọ́wọ́ mọ́. Ṣé ike wo tẹ́ ẹ bá ṣàwọn ilé ike tó jẹ́ standard tí wọ́n san salary fún àárú àwọn bíi Markaz, Madule Arabi, Karachi, Darudawa tó dé lọrin, àwọn standard Arabic school ọ̀tọ̀. Ìgbà àáfàá tí kàǹkọ́ máa ń kéwú lábẹ́ ilé tó ṣe pé ọmọ mẹ́ta mẹ́rin tí wọn ò ní sanwó fún, ìyẹn ọ̀tọ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń sanwó àwọn tíṣà wọn ọ̀tọ̀. So kéèyàn jẹ́ mọ́ọ̀mù léèyàn mọ́ nìṣẹ́ gbogbo alárí ìmọ̀ọ́mù tó ń rẹ́lé tí wọ́n mú lọ sọ́dọ̀ bàbá wa Muyideen Ajani Bello. So ẹ má máa já mọ́ pẹ̀lú rádaràda mọ́. Mọ̀ ń gbọ́rọ̀ yín jàre, ẹ má bínú o.
Hello sir.
Mọ̀ ń gbọ́rọ̀ yín báyìí.
So ṣe wá rí ṣe rí ìbàjẹ́ yìí, ibi tó ti ń bẹ̀rẹ̀ ńlẹ̀ Yorùbá, ó tọ́ ọ̀rọ̀ sọ̀rọ̀ oko ó sọ tó sọ ní ọmọ ìwó lèmi, ọmọ ilé mo kú àlà. Ṣe rí àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ nílùú Ìbàdàn tẹ́ ẹ wà yẹn, tẹ́ ẹ pé gọ́fúnà nídìí láti mójútó gbogbo ilé oníláwàdé nìbàdàn. Ìtí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ọmọ jáde ilé kí ó ní ọdún yẹn ló kí ó tán lọ́dún yìí, nígbà tó bá fi sóṣù 3, ó ti gbé bẹ́ǹsì ńlá lọ sọ́dọ̀ àfọ́, ó ti gbé mílíọ̀nù dání. Àfọ́òsì ẹ̀fà jáde rí pé mo lo ti rówó, wọ́n tẹ agbádá lẹ́ẹ̀báyìí, wọ́n mọ̀ gbà ni. Ṣé wàá rí ọ̀rọ̀ àfà àwọn ní kí wọ́n ní hunaka al-farqu bayna alimu rabbani wa alimu Shaitan. Alimu rabbani là àfà àtọlọ́hun, alimu Shaitan nínú gbogbo tí ó mọ pèpè sí owó ni. Àwọn àfọ́ àtọlọ́hun, bàbá bí àwọn bàbá òkè ààrẹ níjọ́ wọn àná, àwọn bàbá olókè òsínì, àwọn bàbá ọlọ́rẹ̀ títí ìjẹta, gbogbo tí wọ́n mọ̀ sọ, wọ́n mọ̀ sọ pé ẹ tẹ̀lé tọ́lọ́, ẹ tẹ̀lé tànẹ́bì, gẹ́gẹ́ bí àwọn bàbá lámúnigun títí àná, àwọn bàbá akílápá, gbogbo àwọn bàbá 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 yẹn, ẹ ní ẹ́fà rí kí wọ́n máa táṣọ kalẹ̀ báyìí, tí wọ́n wá dágbádá kalẹ̀, kí wọ́n ní kọ́ mọ́lé, kí wọ́n máa da mílíọ̀nù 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 síbẹ̀ nítorí pé ó ń san adíá fún yín. Àwọn àgbàlagbà ńlẹ̀ Yorùbá alájà máa ń sọ pé ọmọ òde ọmọ ògbàgbàfọ̀ ó ń gbépo wálé, ó ń gbàsọ wálé, ẹ wojú àolè ẹ mú. Bó ẹ rí àwọn ọ̀dọ́ kúlùkù kúlùkù tẹ́ bá lọ sórí TikTok, mùsùlùmí àfáà lèmi, wàláhì inú yín máa bàjẹ́.
Gbogbo ẹ̀ là ń rí.
Ní táwọn àfáà ń dánwò.
Àwọn àfáà jára búkà.
Nínú táwọn àfáà ń dánwò, wọ́n jẹ́ filáwà ní iyì wọn fi ń ṣe aburú. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá wọn, tẹ́ ẹ jẹ́ kínní wọn, ẹ̀ sì sọ̀rọ̀.
Bó wọn ó ṣe sọ̀rọ̀, irú kan tí ń rúgbà kan.
Ẹ sọ̀rọ̀ kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní lọ́jọ́ wọn àná. Ipò tá a bá wọn sùnmùrà ní bí sójà fáwọn tí wọ́n bá fẹ́ kọlu ẹ̀sìn.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ wọn nìyẹn.
Kò jẹ́ ṣe sójà jàgídíjàgan.
Wáàsí ni.
Sójà jẹ́ pé ẹja bẹ̀rù
Wáàsí ni, ó gbé wáàsí lọ́bẹ̀.
Ẹ wo àáfàá wo nìbàdàn lónìí àbí ilẹ̀ Yorùbá wo ló lè ṣe wáàsí fọlọ́wọ́ bí bàbá Akílápá ṣe máa ń ṣe? Àfàwọn tí ó bá máa tọrọ owó nísìn, bàbá Akílápá Ajísáfẹ́, tí wọ́n mọ̀ sọ̀rọ̀ kíkà, kí wọ́n mọ̀ sọ̀rọ̀ Ọlọ́run tẹ́ pé ìbẹ̀rù Ọlọ́run sì máa bà yín tó máa ń sọ̀rọ̀ ní Bódìjà. Àmọ́ àwọn tí sìn owó ni wọ́n mọ̀ pèpè sí.
Mọ́sálásí sọ pákó ní Bódìjà.
Tí wọ́n ń bẹ ẹ wo tẹ̀síìrì bàbá òkè ààrẹ níjọ́ wọn àná, àfáà wo ló tún lè, àwọn wo ló tún lè sọ bẹ́ẹ̀ mẹ́ta àbíkó lówó dé kẹmọ ẹ̀yìn. Kódà wọ́n tún bá débi yídì tó ní ká máa dárúkọ náà, àfi tí ẹnìkan tó olówó bá ti dé yídì báyìí, àwọn Aláàjì Balógun ẹ̀kọ́ àmọ́dún ẹ̀rọ mọ́ sí wa tó ní ká máa dárúkọ Ọlọ́run ní yídì.
Ẹ ṣe gan ni, ẹja tó fẹ́ lòmíì lé àǹfààní, ẹja fẹ́ lòmíì láǹfààní kó náà pé ẹ ṣe gan ni. Ẹja tó fẹ́ lòmíì láǹfààní. Ẹ ti wọlé o, ẹ ti wọlé o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ o.
Yàrá sà.
Ẹ kú omi tẹ́ fi ń gbọ́ wa, à ń gbọ́ yín lábẹ́nú, ẹ kú yín lé àbíkẹ́ kú mbẹ́.
Ok. Hello sà.
À ń gbọ́ yín. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Orúkọ tèmi ni Suleiman Abduljabar láti ìlú Ìwó.
Láti ìlú Ìwó, Ìwó olódò ọba, ọmọ ọba tẹ́nímori, ìlú Àfà.
Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́.
Ẹ kú ètò.
Ọlọ́run ló lè tó ẹ̀.
Ọlọ́run ní dáyìn láàmú lágbára Ọlọ́run.
Amínà.
Ètò tẹ́ gbé jáde láàárọ̀, ètò tó lágbára ni. Àbáwá Láyé Abbas.
À ń gbọ́ yín o.
So ètò tó lágbára ni, Ọlọ́run ní dáyìn dúró.
Àmín o.
Ẹ rí, nǹkan ti bàjẹ́ gan. Hello sir.
Gbogbo àgbáyé ló ń gbọ́ yín.
Nǹkan ti bàjẹ́ gan nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ kí wọ́n sọ pé amúkùn ẹrù ẹ wọ́, olókèlè ń wò ẹ wò sàlẹ̀. Ṣé rí, tí èèyàn bá ní kéèyàn wo dúdú fà, èèyàn ọ̀họ́ra keegun. Àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti ẹni tó jẹ́ babaláwo, Ọlọ́run ọba nìkan lọ́mọ ẹni tí ń sìn. Ìtàwọn èèyàn sì ń kà kún ẹ̀sìn, bóyá ká lọ kírun, ká lọ mọ́sálásí, ká lọ ṣọ́ọ̀ṣì, gbogbo ilé nǹkan gan kọ́ ni wọ́n ń pè lẹ́sìn. Ṣé ń gbọ́ mi sà?
Gbogbo àgbáyé ń gbọ́ yín.
So gbogbo ilé nǹkan ni wọ́n ń pè lẹ́sìn. Ṣùgbọ́n tó máa ń jẹ́ ìbànújẹ́ fún èèyàn níbẹ̀ ni pé téèyàn bá ti rí ẹnìkan tó bá ṣe iṣẹ́ kan láburú, ayé ó wà máa fi wí bí ìgbà tó yẹ kí gbogbo àwọn tó kù náà bí wọ́n ti rí nù.
Bẹ́ẹ̀ ni, bọ́mọ Ìbàdàn kan bá ti ṣẹ̀, gbogbo Ìbàdàn lọ́sẹ̀ ń. Bí mùsùlùmí kan bá ṣẹ̀, gbogbo mùsùlùmí lọ́sẹ̀.
Bí ìgbà tó yẹ pé wá mùsùlùmí ayé ló ṣẹ̀ ni. Tá a bá rí pásítọ̀ nísìnyí tó jẹ́ pé a ti rí pásítọ̀ tí wọ́n bẹ̀yàn nù ṣọ́ọ̀ṣì ẹ̀, a ti rí pásítọ̀ tó gérí, a ti rí pásítọ̀ tó ṣe oríṣiríṣi.
A sì ti rí pásítọ̀ tó ṣe pé ó fẹ́ lọ ṣògùn awọ́rò ṣọ́ọ̀ṣì, babaláwo bá forí rẹ̀ sí pẹpẹ súùpù.
Tó forí rẹ̀ sí pẹpẹ súùpù, bẹ́ẹ̀ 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 lórí ṣe. So téèyàn bá ti wá rírù nǹkan yẹn, wọ́n á máa rò pé bóyá gbogbo àwọn pásítọ̀ náà ni ò dáa.
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá ti rí mùsùlùmí tó gérí, wọ́n máa rò pé bóyá gbogbo àwọn mùsùlùmí náà ni ò dáa. Téèyàn bá ti rí sùmùrà kan tó bá ṣe tí ò dáa, bóyá oníláwà ni, wọ́n máa rò pé bóyá gbogbo oníláwà ní pátápátá ni ò dáa. So kò dẹ̀ rí bẹ́ẹ̀, gbogbo wọn kọ́ ni ò dáa.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n téèyàn bá ní kéèyàn ro dúdú fún èèyàn ọ̀hánra kegun ń tí ń ṣẹlẹ̀ láàrin àwọn àáfàá lónìí. Èyí ẹ tó ọ yẹ kẹ́ ẹ tó sọ̀rọ̀ ju bẹ́ẹ̀ tó ti ń sọ̀rọ̀ lọ, torí pé mo rí pé ara ń ta ẹ̀yin gan nípa oríṣiríṣi nǹkan.
Bó la ló ṣe ní táyàn ṣe, èmi ò bá kankan míì lọ́wọ́ àwọn bàbá mi ju Ìsìláàmù yìí lọ, wọn ò fi kankan míì tọ́ mi.
Mo máa tẹ̀lé prógàmù yín tẹ̀ máa ṣe dáadáa. Mo máa tẹ̀lé prógàmù yín tẹ̀ máa ṣe dáadáa. Ẹ̀yin náà wo oríṣiríṣiríṣiríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí. Ayé ti bàjẹ́ gan. Tó ti yín báyẹn, ayé ti bàjẹ́, everybody, kò sẹ́nì kankan tó fẹ́ sin Ọlọ́run mọ́. Owó ni kálukú fẹ́ máa sìn nísìn.
Bẹ́ẹ̀ dájọ́ lẹ̀ torí owó náà ni, torí wọ́n fẹ́ lóko, torí owó.
Ẹ̀ńtọ́ fẹ́ sin Ọlọ́run, ẹ̀ńtọ́ fẹ́, ẹ jẹ́ kí n sọ, ẹ má bínú torí àìlómi tó fẹ́ pè. Mo sọ kankan torí èmi náà máa ń ṣe prógámù ní Facebook dáadáa. Gbogbo ẹni tí bá ti ń fẹ́ tàn, tí ó wá ìtàn gidi ń ìpẹ́ tán. Tó ti yẹn báyẹn. Kódà gbogbo ẹni tó ń dákọ pé eléyìí dá aláàfáà, eléyìí dá pásítọ̀, ojúlẹ̀ fi ń dájọ́, Ọlọ́run nìkan ló lè fọkàn dájọ́.
Wàláì wàláì, bó ṣe rí nù.
Tó ti yẹn báyẹn, bí orin Saheed Òṣùpá, ó ní téèyàn bá fojú dájọ́, Ọlọ́run ó fọkàn dájọ́. So ẹni tí ó ju àwọn tí wọ́n mú lọ yẹn ń bẹ tó pọ̀, fásitì tí ò ti tù á sì dá lójú pé gbogbo ẹni tí ó bá ti lọ túbá nínú ìwà aburú, fásitì tí wọ́n ti tú náà nìyẹn.
Àmín àmín.
Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ẹni Jabbar Suleiman Onítùràrí, mo máa ń ṣe prógámù lọ́láì dáadáa.
A bá ti parí, ẹ sẹ́ndì líǹkì yín sí mi lórí WhatsApp line mi náà ni. Ẹ sẹ́ndì líǹkì yín sí mi.
Màá sẹ́ndì líǹkì mi sí yín. Ṣé tí ń gbọ́ mi sà?
Ó yé mi.
Ibì kan bẹ tí Ọlọ́run bá ti sẹ́rí, mo wo prógámù yín kan tẹ́ ẹ ti lọ nípa ti àní Ọlọ́run ìgbà tí gbàwó sà. Gbogbo táwọn àǹfààní ṣe láyé ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ tẹ ǹjẹ́ ọ̀kan wà láàmójútó.
Ǹjẹ́ ọ̀rọ̀ ta lọ́lọ́ là ní.
Wáàsí tí àwọn èèyàn ń ṣe ní ìsìn, wáàsí kí mo lè trend ni, kí n lè trend, káyọ̀ lè gbọ́ mi, wọ́n lè fi mí sínú TikTok. TikTok tẹ́lómi ń ṣe nínú àwọn àǹfààní ìsìn, ẹlòmíì fi ń dalé rú ni. Tó ti yẹn yín báyìí sà. Kó tó di pé ẹ gbọ́ wá sí ìbẹ̀rù Ọlọ́run lẹ́nu àwọn èèyàn ní ìsìn, ọ̀nà máa jìn. Tó ti yẹn báyẹn, ẹni tí ó sọ̀rọ̀ wá sí ìbẹ̀rù Ọlọ́run tẹ́wọ́ báyìí, ọ̀nà ó jìn. Mi ò fẹ́ mẹ́ni kankan. Fẹ́rí káwọn èèyàn mọ̀ sọ pé bóyá oníláwà nìkan ní nǹkan kan, ẹni eré pọ̀ nù wọn. Àyà kan bẹ nínú Al-Qur'an, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti babaláwo, gbogbo wa lọ́lọ́run kó papọ̀ sínú Al-Qur'an.
Tó sì béèrè nǹkan ẹyọ kan lọ́wọ́ wa, nǹkan ẹyọ kan tó béèrè lọ́wọ́ wa ńlá yóò ṣe. Mò ń pera mi mùsùlùmí ní ìsìn, kò túmọ̀ sí pé kéèyàn jẹ́ mùsùlùmí, èèyàn ń pera ní kírísítẹ́nì, àwa la sọ̀rọ̀ àwa ló kọ tó wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ló sà.
À ń gbọ́ yín o.
Àyà yẹn, Ọlọ́run sọ pé innal ladina amanu, Ọlọ́run ní dájúdájú àwọn olùgbàgbọ́ òdodo, walladina hadu, ó ní àtàwọn tí wọ́n jẹ́ Júù, wan nasara, àwọn tí wọ́n jẹ́ kírísítẹ́nì, wasọ̀bìhìn, àti àwọn tí wọ́n ń sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run tí wọ́n ń bọ nǹkan. Ẹ dákun, lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ṣé mẹ́rẹ̀ẹ̀rin ò ti pé?
Ó pé.
Mùsùlùmí, kìrìsìtẹ́nì, ẹ ti ń bọná, ẹ ti ń bọ nǹkan. Ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan Ọlọ́run kó gbogbo àbọ̀ báwọn? Ọlọ́run wá ní wo Ànábì Muhammad kúl sọ fún wa pé mọ́ní amana billahi. Nínú mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ẹnikẹ́ni tó bá ti gbèmí Ọlọ́run bá gbọ́, wal yawmil akhir, tó sì gbọ́ ọjọ́ kan gbọ́, kò fi ànábì kankan sí láàrin, kò include ànábì Muhammad, kò include Isa, tábà sọ pé Jésù ní sọ bólójú ọ̀nà kìrìsìtẹ́nì tàbójú ọ̀nà mùsùlùmí. Ọlọ́run ní mẹ́ni amana billahi, gbogbo ẹnikẹ́ni tó bá ti gbọ́ Ọlọ́run ọba gbọ́, wal yawmil akhir, tó sì nígbàgbọ́ pé ọjọ́ kan yẹn ń bẹ, wa amila saliha, tó wá ń ṣiṣẹ́ rẹ̀.
Iṣẹ́ rẹ̀ dà lọ́wọ́ tiwọn.
Ṣé ń gbọ́ mi sà? Ọlọ́run fọlá hum ajruhum inda rabbihim, ẹ̀san wọn bẹ lọ́dọ̀ Ọlọ́run, la khawfun alayhim wala hum yahzanun, kò sí bẹ̀rù fún wa, kò sí ìpayà kankan fún wa. Ó túmọ̀ sí pé kéèyàn jẹ́ mùsùlùmí, kéèyàn jẹ́ kìrìsìtẹ́nì, kéèyàn jẹ́ babaláwo, ìtọ́lọ nídìí lára wa inífẹ́ rẹ̀.
Kọ́ ọ gbọ́ lọ́n gbọ́, kó o sì wá ṣiṣẹ́ pé ọjọ́ kẹyìn ń bẹ, pé ọjọ́ kan ń bẹ o tó kúrò láyé tó sì pàdé Ọlọ́run.
Kó o sì máa rántí ọjọ́ tó pàdé Ọlọ́run. Fẹ́ẹ́rí àìmọye tí ń kírun tí ń ba tèèyàn jẹ́, àìmọye tí ń lọ sọ́ọ̀sì tí ń ba tèèyàn jẹ́.
Ìbáwọn náà láti borí lọ́wọ́ ọwọ́ ẹ̀.
Ṣùgbọ́n ìkan náà lẹ́yìn borí lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n ibi tọ́lọ́run fẹ́ fi dájọ́ lára wa, àníyàn wa yìí ni. So ìtẹ́ni ọ̀bá kan rọ gba àwọn èèyàn sí ni pé tí wọ́n bá sọ pé wọ́n sọ pé ká máa bẹ́ di àbẹ́ èèyàn, tí wọ́n sọ pé ká máa sọ ní
Bẹ́ẹ̀ ni.
Àti rí ti kìrìsìtẹ́nì tí wọ́n ti mú, àti rí ti mùsùlùmí tí wọ́n ti mú, àti rí ti abaláwo tí wọ́n ti mú. Ó túmọ̀ sí pé ìgbàgbọ́ gángan inú ọkàn yìí ló wà. Muhammad sallallahu alaihi wasallam, nígbà Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ pé ọjọ́ gbèdé àlìkìyàmà, kò mẹ́sàn àrùn, kò mẹ́sàn àwẹ̀.
Ẹjá tó fẹ́ lòmíì náà láǹfààní, ẹjá tó fẹ́ lòmíì náà láǹfààní. Hello, ẹ ti wọlé o. Ẹ kú òǹbí tẹ́ ẹ fi ń gbọ́ wa, ẹ ti wọlé o.
Ẹ káàárọ̀ o, olùkọ́ àgbà.
Ẹ kú ojúmọ́, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Orúkọ mi ni Babaláwo Ifáníyì Ògúnlọlá láti Abẹ́òkúta.
Babaláwo Ifáníyì
Ògúnlọlá láti Abẹ́òkúta.
Láti Abẹ́òkúta. Àjẹbí ni àbí mùsùlùmí ni tẹ́lẹ̀ àbí Christian kẹ́ tó lọ di babaláwo?
Àjẹbí ni o, àjẹbí ni o, láti ìran díran díran ni o.
A lè gbọ́rọ̀ lẹ́nu tí yín báyìí, ó yẹ bá wa dá sọ̀rọ̀.
Ẹlẹ́dàá ò ní jẹ́ kí nǹkan wa ó bàjẹ́.
Àṣẹ o.
Mo máa ń sọ ní gbogbo ìgbà pé kò sí ní tí ò dáa, ṣùgbọ́n bí èèyàn bá ṣe ṣe ni. Èyí tí Ọlọ́run béèrè lọ́wọ́ wa la ò ṣe mọ́. Torí pé ohun tí Ifá ń sọ fún ayé pé ká ṣe ni pé ìwà lọ́lọ́run sọ pé ní Ifá sọ pé Ọlọ́run máa fi ṣèdájọ́.
Iná làáfà náà sọ ní ìsìn.
Ẹ̀sìn.
Bẹ́ẹ̀ ni.
Ifá ní ká súré ṣẹ̀ṣẹ̀ káàhìn ọsàn, ó ní ká pọ̀ ṣẹ̀ṣẹ̀ káàhìn ọsàn, ó lóhun Olódùmarè lòún mẹni tó máa fi dúdú ọsàn lé lọ́wọ́. Kì í ṣe pé mo jẹ́ kìrìsìtẹ́nì òun náà ni mo máa fi Ọlọ́run ti gbọ́ tèmi lọ́lọ́run ṣe, mo jẹ́ mùsùlùmí tèmi lọ́lọ́run ṣe, mo jẹ́ oníṣẹ̀ṣe èmi lọ́lọ́run ṣe. Ṣùgbọ́n ìwà tá a bá wù òun lọ́lọ́run máa fi dúdú ọsàn fún wa. Ẹni tó dé la rí àmọ́ tẹni tó ń bọ̀. Ṣùgbọ́n ẹ̀rọ èyí tẹ̀mí fẹ́ rọ gbogbo ayé ni pé ẹ jẹ́ kí á lé ayé ní ìwọ̀nba. Àwọn èèyàn wa ń lé ayé ńlẹ̀kulè ni. Ìfún ẹlòmíì tó pé tó bá ti di àáfàá báyìí, nẹ́ẹ̀sì ni pé kó òun ti dolówó. Àkáǹtì tí ó sì lọ́wọ́ babaláwo ó bẹ lọ́wọ́ àáfàá.
Dáadáa. Bẹ́ẹ̀ náà lẹ̀ ń fún wọn. Ẹ̀bẹ́yìn náà lẹ̀ ń fún wọn. Ẹ̀bẹ́yìn lẹ̀ ń fún wọn.
Ìtàwọn òtẹ̀ wàá fún wọn kọ́tọ́ náà jogún bá ń kọ́. Ọ̀pọ̀lọpọ̀ yóò máa sọ yìí pé
àwọn náà tún jogún nǹkan bàbá wọn.
Àáfàá mi, èmi rí àáfàá tó jẹ́ pé àkáǹtì bàbá ẹ̀ mẹ́ta ló jogún bá. Àáfàá jẹ́ ni.
Ẹ̀yin ṣe rí méjì ni. Méjì ni.
Ṣó ti yé?
Ṣe rí èyàn lè jogún àkáǹtì nílẹ̀ Yorùbá tí ò bá ti jẹ́ nǹkan aburú ní bẹ́ẹ̀nù rẹ̀.
Ṣe mọ̀ pé nígbà táwọn àáfàá dé, wọ́n da iṣẹ́ àwọn àáfàá ìpìlẹ̀, iṣẹ́ ìwòsàn, àgbo, ewé, gbogbo ẹ̀ wọ́n dà pọ̀ mọ́ sí àáfàá.
Ẹ ó jà bẹ́ẹ̀. Ìta àbá náà àwọn bàbá wa tó jẹ́ àwọn àáfàá nílé, ìta àbá ní ọ̀wọ́n nìyẹn. Bá a ṣe jẹ́ ọmọ babaláwo tó, àwa lọ sí mọ́sálásí nígbà tó wà kékeré tà lọ́wọ́ jẹ sàrà náà.
Ọjọ́ Jímọ̀ bẹ́ẹ̀ ò nírun kí yọ́ lọ mọ́sálásí lọ́jọ́ Jímọ̀.
Àwọn tó dẹ̀ jẹ́ pé àwọn tó jẹ́ àbúrò àbí tó jẹ́ àbúrò tá lọ bá wọn jẹ́ mọ́sálásí ìpìlẹ̀ tó wà ní àdúgbò tiwa nítòkò, àwa máa lọ síbẹ̀ tó bá jọ Sátidé, Sunday, Friday, a máa lọ jẹ mọ́sàndẹ̀ láàárọ̀. Ọkọ̀ ọ̀rọ̀ tó bá tún jẹ́ àdúgbò àgbọn tó bá tún á tún gbé wálé, àwa lọ jẹ sàrà àtàwọn òtẹ̀ ṣe kínní tọ́jà pé agboolé wa, agboolé onífà ni wọ́n ti mọ̀ sí. Ṣùgbọ́n ìyí tí àgbo yára wa sọ́tọ̀ ní tá a bá lọ́wọ́ bàbá wa nìyẹn pé kò sí ìyapa àbí ìyàsọ́tọ̀ àbí ìwọ kínní kò sí.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nígbà tó ti di pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé kínní yìí lé orí ara wọn, àwọn èèyàn ti ń lé owó lèkúlè. Ilé owó nílèkúlè yẹn ti wá ba ìjọmọlúwàbí jẹ́. Ohun tó wá ń dùn èmi ní pé ẹ̀wọ̀ Aláròyé, mo ní mo sẹ́ǹdí fídíò kan sí yín, ẹ̀rọ ti Niger State tẹ́ ẹ sọ pé wọ́n mú àwọn èèyàn márùn-ún torí pọ́n bórí lọ́wọ́ wọn, ní pé àáfàá kan láti fi kan lọ́sẹ̀. Nígbà tí Aláròyé máa padà gbé ọ̀rọ̀ yẹn, ìṣe ló sọ yí pé babaláwo tó ní kọ́ lọ wó ní wá òun lọ rí mú. Mo wá pé ààrẹ Lájí Àbáàsì ti sọ̀rọ̀ yìí, èmi ò sí kébì máa ṣe Tòyín kí n jí ní aago 1 òru, tẹ́ ẹ bá ṣe tí mi gbọ́, máa padà gbọ́ láago 1 òru yẹn ni. Mo kú àbọ̀ sí gbàgbé ibi tí mi fi ní tìsọ́ọ̀pù ìyàwó àtọmọ ni. Oye, ṣùgbọ́n nígbà tí ẹran bá ṣẹ̀ tá a lọ máa já, ó máa máa dùn ní kò dẹ̀ àwọn òde ẹ ẹ rí babaláwo tó sọ pé òun jáde wá sọ pé òun tẹ́ ẹ̀ ń sọ yóò dáa, tẹ́ ẹ̀ ń ṣe yìí ó ṣe jẹ́ wa lẹ̀ ń tàbùkù, wọn ò ní sọ nítorí pé kò sí ọtí pípọ̀ ibi tá à ń lọ òun là ń wò.
Bẹ́ẹ̀ ni.
Ohun tí àwọn bàbá fi kọ́ wa nìyẹn.
Ẹ ṣé gan ni.
Òun ni ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tó fi ń dùn mí. Tó fi yé ẹni bá ṣẹ̀ ni kí wọ́n mú kọ́dẹ̀ dárúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Tó bá ṣe pé ẹ rí àti rí babaláwo náà, àti rí oníṣègùn ìbílẹ̀ babaláwo náà tẹ́ borí lọ́wọ́ rẹ̀.
Ọlọ́run á bá wa tó ilẹ̀ wa, ilẹ̀ wa yóò dáa. Àti oníṣègùn àti babaláwo náà kò sẹ́ni tààrẹ ẹni tí ó bá tààrẹ mọ́ nìkan ṣo ló mọ̀ para òun mọ́.
So bẹ́ẹ̀ ni.
Ẹni tààrẹ ò mọ́ kò ní sọ para òun ò mọ́, yóò lára òun mọ́ náà ló máa wí.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yìn tí kí náà ni ó wí.
Náà ló máa wí. Ẹlọ́pàá tí ìlẹ́kùlé gbogbo nǹkan tá a fẹ́ à ó rí.
Ẹ ṣé gan ni.
Ní bílíọ̀nù bó ṣe jẹ́ nìyẹn.
Ẹja tó fẹ́ lòmíì lẹ́yìn àǹfààní. Ẹ ṣé pọ̀. Bẹ́ẹ̀ ni, a rí ó dà pé pásítọ̀ sí pásítọ̀ ti pè wá sórí ètò, àti ráwọn àáfàá méjì, babaláwo kan wọ́n ti pè wá, a sì ń rò pé pásítọ̀ wa kan náà ó pè wọlé. Ẹ má jà wáyé wàkúwà. Mùsùlùmí lèmi, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ gbà mo máa ń fáwọn èèyàn ní nọ́mbà àáfàá, ṣé Timothy kọ́ lórúkọ àáfàá mi ni, tí wọ́n ti wà ní ìlú Awó, wọ́n ti wà ní ìlú Awó báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ká tó wọ ẹ̀gbẹ́ Ẹdẹ nílùú Awó wà, àwọn ti wà ń bẹ̀. Èmi àti pásítọ̀ ẹ̀ àfojúríra rí báyìí, pé mi àti ẹ̀ fojú ríra rí. Tọ́lọ́run bá ní àfojúríra lọ́la, ìgbà tọ́lọ́run bá pè lọ́yà kù. Ṣùgbọ́n iṣẹ́ tèmi tí ó ń ṣe tèmi rí, mo ṣe máa ń fáwọn èèyàn ní nọ́mbà pásítọ̀ yìí. Kì í dẹ́ lu jìbìtì. Kọ́ lọ wá láì tẹ́lòmíì, ẹ bá fún ẹlòmíì nọ́mbà, bá ti gbọ́ pé Amẹ́ríkà ló ti ń pè, kókó rẹ̀ ti so. Nígbà èèyàn pé pásítọ̀ láti Amẹ́ríkà tó ní kó san 30,000, báíbù gan ló tó fi àpò fẹ́ há fáwọn èèyàn pé òun ọba ṣiṣẹ́ àdúrà. Bí pásítọ̀ ṣe tó bá jẹ máa wẹ̀, yóò ti máa báwọn èèyàn gbà àwẹ̀ lọ. Ìbí mùsùlùmí ni mí, ọmọ àfáà ni mí. Nígbà mo rí i táwọn ẹ̀ bá ti pè mí gbà iṣẹ́ pásítọ̀ làwọn fẹ́, pásítọ̀ wo lẹ mọ̀, ojú ẹsẹ̀ ní ti fún nọ́mbà. A sì ríra rí. Àìdẹ̀mọye ènìyàn tó ń pè mí báwọn fẹ́ kí n wá káwọn wá máa ṣètò lórí ètò mi, ìwé ló fẹ́ máa ṣètò, ìwé ló fẹ́ ṣètò. Tàbá fẹ́ irú àwọn pásítọ̀ báwọn, ètò àwò tó fọ́ ni ìbírú ẹ̀ ló yẹ kó ti múra kankankan, wọ́n bọ̀ wá máa ṣètò lórí prógámù kan, gbogbo àwọn èèyàn bó ṣe mọ àwọn èèyàn tó ọyá ẹ bá mi dáwó, mo fẹ́ máa lọ ṣètò lórí ètò ààrẹ Lájí Àbáàsì o. Pásítọ̀ ni. Kí dẹ̀ lèmi fi mọ pásítọ̀ yẹn? Ọmọ kan ń bẹ lára àwọn àbúrò mi, ọmọ ìlá ni, à ń pè ní Skene dúdú, torí ẹni tó dúdú dáadáa ni Sunday. Àmọ́ ẹni tó mú lẹ́sẹ̀ níbi kókósẹ̀, Ó wá bẹ̀rẹ̀ sí ní jẹrà ọdún kìíní, ọdún kejì, dé gbogbo àwọn èèyàn ń sá fún un, kò sẹ́ni tó lè súnmọ́. Ẹ̀gbọ́n mi Dàrẹ́ ọlọ́mọ púpọ̀, òun ló lórí àwọn Àmọ̀tẹ́kùn Ìbàdàn North East. Ó wá pè ìyá rẹ̀. Báyìí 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 àwọn tí mú lọ ibì kan tẹ́lẹ̀, ó sá kúrò ńbẹ̀ ni. Bí Dàrẹ́ àti ìyá rẹ̀ mẹ́sẹ̀ gbé sínú mọ́tò nù. Ìgbà náà pásítọ̀ yẹn wà ní Ìkòyí Ilé ní ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́gbẹ̀ẹ́ Ìkirè. Ìkòyí Igbó la máa ń pè bẹ̀. Ìkòyí Ilé ni tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìkòyí ti ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́gbẹ̀ẹ́ Ìkirè. Wọ́n sáà gbé lọ. Sunday tó ṣe yí pé ṣòkòtò tí ó wọ̀ trọ́sà kò ní yóò máa sun omi ni. Nígbà tí ó dé lábárí tí Sunday mọ̀ tí ń wọ níkà. Sunday wẹ̀kọ́ yìí ni. Ìgbà mo lọ sí Ìlá tí mo lọ nígbà ìpínlẹ̀ láti ṣe Christmas ní ọdún tó lọ yìí. Èmi àti ẹ̀ lájọ lọ káàkiri, lájọ lọ sí òkè Ìlá, lájọ ń lọ tọrọ mọ́ ìlú Ìlá gangan ni bàbá àti ìyá rẹ̀. Ìyẹn lèmi wá rí. Èmi ò wá mọ pásítọ̀. Nígbà ẹnìkan wá ní ìṣòro kan, màá ní àdàrẹ́ ẹ fún mi nọ́mbà pásítọ̀ yìí. Wọ́n sì bẹ́ni náà bí àbùkátà rẹ̀. A sì tí ì fojú kanra báyìí lémi àti pásítọ̀. Ṣùgbọ́n iṣẹ́ tí ń ṣe à ń rí. Ẹnìkan ti wà lójú òpó, ẹnìkan ti wà lójú òpó. Hello.
Hello.
Ẹ kú ojúmọ́, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Mi fẹ́ dárúkọ mi ní, but Amẹ́ríkà la ti ń pè, mo ti pè tẹ́lẹ̀. So mi pé òru la wà ń bí, mo wá gun òkè lọ, so mo kó mi tí ariwo wà. New York la ti ń pè.
New York City, ẹ bá wa dá sétò.
Bẹ́ẹ̀ ni sà, New York la ti ń pè o, ibi tó rí dá wa sí ni a wà láago 3 òru.
Bẹ́ẹ̀ bá ti bẹ́ẹ̀ ọ̀dà akọ rẹ̀, bẹ́ẹ̀ ọ̀sọ́ mi tó ti ń pè pẹ̀lú ibi tí irinṣẹ́ ìmọ̀ ìjìnlẹ̀ bá kinní dé, ẹ máa bọ́rọ̀ yìí.
Ok, ẹ má wọ orúkọ mi, Kọ́lá Balógun mò ń jẹ́, Kọ́lá Balógun.
Ẹ bá wa dá sétò pápápá.
Ok, òun mo tẹ̀ sí pè tẹ́lẹ̀, ọ̀rọ̀ wọn bí nǹkan tí mo sọ, ìlú ta wà yìí, àárọ̀ wọn mùsùlùmí ń bí tọ́jẹ́ Bangladesh, gbogbo wọn lọ níṣẹ́ o. Èmi náà kéwú díẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Nàìjíríà mo ti rí tí àáfàá máa ní òun ò níṣẹ́.
Bóòlù sì ní níṣẹ́.
Àáfàá làwọn ń ṣe, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ní Saudi Arabia, àmọ́ bọ́ ṣe ń ṣe ẹ̀sìn bẹ̀, èdè wọn ló ń gbé lárugẹ. Irú tẹ́ bá lọ sí Mecca sí, tó bá ní aláàjì ní alhaj, elhaj, omi ní àlejò, visitor ni. So èmi gbogbo nǹkan tó ń ṣe yẹn kinní kan, ọ̀rọ̀ tábẹ́ tí wọ́n bá dẹ̀ sọ yìí, àwọn tí wọ́n níṣẹ́ nu wọn tí wọ́n fi àfáà yẹn ṣiṣẹ́ tọ́nà wọn kóyàn lọ Mẹ́kà, wọn kóyàn lọ síbì kan. So ọmọ afẹ́ tákù èèyàn ni, kò sí nǹkan, èèyàn gbọ́dọ̀ ní iṣẹ́ lọ́wọ́ because ó máa bọ́mù ẹ̀. Ṣé ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ tó ní òṣìṣẹ́ àfa ṣé ṣẹ́ nìyẹn? Because mo rẹ́nìkan tó ń táìpù pé ẹ tó ń kán mọ́ ń kéwì ẹ tó ń ṣe kìkọ́ wá dẹ̀ máa sọ̀rọ̀ ojú àdẹ̀ máa tì
wọ́n. Ẹ̀ ń gbọ́ pé irú kan náà, irú kan tí ń rúgbà kan.
Gbogbo wọn lọ ní ṣọ́ọ̀bù lọ ń ṣiṣẹ́. So báwo wá ni pé kìíní gbogbo ẹ̀ náà ibi tí ẹ̀kọ́ sọ̀rọ̀ sí, èwo ló lè fèsì ìjọba ni wọn pé nǹkan tẹ̀ ń ṣe yìí ò dáa ọ̀fọ̀ àwọn aráàlú? Ẹ sọ̀rọ̀ ìrírí ìyẹn lè mímọ́ ní wáàsí ẹ ò ní sọ yẹn. Tọ́ba náà ń pààyàn ń pààyàn bí kan, ẹ sọ̀rọ̀ yín tẹ̀ ń pààyàn yé, mùsùlùmí ló ń pààyàn ní wèrè ilé ẹ ní ṣe wá sínú yẹn, àfi nǹkan tí ó kọ̀ yìí tí ó jà. Àìmọye àwọn ọmọ wa tó lọ ń ṣiṣẹ́ ní Saudi Arabia, gbogbo Arab country, Oman, Qatar, tí àwọn ọ̀gá wọn máa ń bá wọn sùn, tíyàwó wọn, wọ́n máa ń lò wọn bí ẹrú ni, wọn ní ojú àánú kankan. Gbogbo ẹni mo fi sọ.
Àwọn ọmọ Ìlọrin náà bẹ́nu wọn, ọmọ Ìbàdàn, ọmọ Ìwó, ọmọ Ìkìrun, gbogbo ẹ̀, ọmọ Òṣogbo, ọmọ Ẹdẹ, ọmọ Abẹ́òkúta, gbogbo àwọn ọmọ obìnrin dáradára tó gbé ìtọ́jú wọn ń rí.
Ọmọ nǹkan tó ju ọmọ bá wọn sùn, ọláìkì obìnrin ju nǹkan míì lọ, kò sí nǹkan tó lè bá sùn. Àwọn ọmọ tó wà ń lu ara, àwọn bàbá máa bá wọn sùn, àwọn ọmọ wọn náà máa bá wọn sùn, ẹ̀dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́dẹ̀ ń sanwó gidi, ẹ̀dẹ̀ nílùú Ọlọ́run kan ni lọ Ọlọ́run kan ni. Ó níye tí Amẹ́ríkà gọọmẹ̀ntì fún wa nígbà COVID. Ẹ̀yin ò ṣe wá sí nìyẹn fọwọ́n ìjọba tó da ojú gbogbo ẹ̀ gbà. Àjọ nílùú ìyẹn fún ọmọ nǹkan ẹ̀ fún ebi ń pa àwọn èèyàn ọ̀ jẹ́ kí àwọn
Nígbà wọn bá ti gba tiwọn, wọn ó ti fún wọn tiwọn. Àwọn àfáà jára búkà, wọn ó fún mọ́ọ̀mù, wọn ó fún tẹ̀sírì, wọn ó fáwọn pásítọ̀ àgbààgbà. Kí lẹ fẹ́ kí wọ́n sọ?
Aláta ń pè Allah tó ń pè èdè Árábù ni. Tẹ́mi náà bá pe Ọlọ́run lédè Yorùbá bí Elédùmarè àbí ọba ìṣẹ̀dá, èdè mi mo fi pè dé wọn. Ó ní màá kọ sàìdẹ̀ ń sódè kí tó pọ̀ máa yẹn báńkà ni ní Saudi Arabia. Máa yẹn wá ní pé òun ò lè wọ súùtù láéláé, wípé tóun bá wọ súùtù lọ fi ṣiṣẹ́, ó lóun promote, òun gbé
Àṣà aláṣà.
Heritage ẹlẹ́rìtẹ́jì ga ni. Ó ní jàlámí àwọn lòun máa máa wọ̀. So tí àwa Yorùbá náà bá ń ṣiṣẹ́ ní báǹkì, tá a bá ń wọ aṣọ ìbílẹ̀ tiwa, gbogbo láwàní tó ń wé yẹn ó ní mírì. Kò ń ṣe pé dandan kó wé láwàní ẹ kó wọ jàlámíà pé mùsùlùmí ni ẹ. Bọ́n ní jẹ́ kéèyàn sọ̀rọ̀, ní jẹ́ kéèyàn sọ̀rọ̀. A ní kí ìlú da, kí ìlú rojú. Èmi ò ní wọn kọ́ sọ̀rọ̀ sí wọ́pọ̀ mí pé àwọn gbọ̀ngàn wàhálà wọn ti pọ̀ jù. Ìlú yóò develop now. Ní ìjọ òwò send fídíò kan sí mi láti Mushin, títì ti bàjẹ́. Àwọn èèyàn gbọ́mú kan gbà kò sí develop tó bá lu, kò sí èyí yóò develop rárá náà. Àwọn Saudi tà ń lẹ lọ́wọ́ bó ṣe ń ṣe ọ̀nà wọn, àwọn Kuwait kọ́ lọ wòlú wọn. Kuwait gba independent ní 1971, Dubai gba independent ní 1971. Wọ́n lọ síbẹ̀, Ọlọ́run wo ló ń jà ló ń sọ̀kalẹ̀? Àbí kọ́ bẹ́ẹ̀ lọ́n kọ́ sọ̀rọ̀ burúkú fún ọ̀tọ́ náà ń ṣètò ìlú. Gbogbo ọ̀tọ́ dẹ̀ ń ṣètò ìlú ìsọ̀, kò tí so ní ìbílẹ̀ ń bẹ́ o. Christian àti Muslim ló ń rúlu Nàìjíríà. Ṣé èèyàn Ọlọ́run ni wọ́n? Ṣé èèyàn Ọlọ́run ni wọ́n? Ṣé wọ́n ṣèlú kó da? So nǹkan tó ń sọ kọ́ máa bọ̀ ń bì, kò sí nǹkan tó ń kó ẹ̀ tí ẹ̀ ní gbọ́ ìwé èrò. Kí ló jẹ́ aláwàbà aláwàbà kú ẹ̀ lè gbọ́ ẹ̀ lè fi tí ń dìsọ̀pù ẹ̀ lòmíì. Àwọn tí ṣọ́ọ̀ṣì náà ẹ̀ lè rí wọn kọ́ náà, wọ́n lọ etí omi lọ gbàdúrà. Ní ilé sọ wọ́n ti Nàìjíríà tó wá dá ṣọ́ọ̀ṣì lẹ́sìn bí o, àwọn aláṣọ funfun kí ló yẹ etí omi báwo? Ó stupid náà. Tàbá rò dáadáa, ṣé Ọlọ́run ò sí inú bí studio yìí tí mi wò ní Ìbàdàn yìí, tàbá ń ṣáájú àbí Ọlọ́run wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ni.
Dandan etí omi, etí kíní kan à ń tán kíní kiri wá kọ̀ sọ òótọ́. Tí ọba kan wo ọ̀rọ̀ yẹn tó tọ́, èèyàn ló kọ́ gbogbo òwe yẹn, Ọlọ́run kan kò sọ kalẹ̀. Gbogbo ẹnu mo fi sọ kọ́ wá challenge mi, èèyàn ló kọ́. Àmọ́ bí tó ti ń print yẹ á kí kò jẹ́ kí gbogbo ẹ lè tó lè yìí náà. Gbogbo bó ṣe nínú statistics ọ̀ṣọ́ Nàìjíríà ní ṣọ́ọ̀ṣì àbí mọ́ṣáláṣí pọ̀ sí jù. Ṣé ìlú yẹn dàbí ìlú Ọlọ́run?
Ẹja tó fẹ́ lómi láǹfààní. Ojú òpè sẹ́ tó ń flag wa ni àbí nẹ́tíwọ̀kì o? Ok, ó ti dúró padà. Àbọ̀ ń flag wa ni. Ẹni ọ̀rọ̀ bá ń dùn àgbọ́dọ̀ fọ̀rọ̀ lọ lọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀. Ẹja mójútó ń tọ́lọ̀ ní ká mójútó. Bílùú yóò ṣe dáa lọ́dọ̀ọ́wọ́ tiwa. Gbogbo nǹkan ló wọ̀nyí. Wọ́n ti gbogbo bọ́dà mọ́ wa. Ráìsì wọ́n, ráìsì lójú ayé yín, ráìsì di 52,000, 54,000 naira. Gbogbo nǹkan wọ́n, oúnjẹ wọ́n, ìlú le. Èyí tí ẹ sì ń bẹ lọ́hùn ẹ rí jọ́ tí ìlú bá yarí, ẹ mọ̀ pé bọ́n yín ò ní wúlò. Ṣùgbọ́n àwọn àáfàá àjàrà búkà, àwọn pásítọ̀ ọ̀rọ̀ àtàwọn oníṣègùn ọ̀rọ̀ ẹ̀ ní ká kọ́kọ́ mójútọ́rọ̀ wọn ná. Àwọn wọn ń kun tí ìlú ìfín rí báyìí. Àwọn wọn kun tí ìlú ìfín rí báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún ètò ìtàn Yorùbá. Tẹ́yin náà bá fẹ́ darapọ̀ mọ́ àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá, ẹ lè pè mí sórí WhatsApp mi +234 8023687432. Ojúṣe gbogbo wa ni láti gbárùkù ti ìtàn Yorùbá. Ojúṣe gbogbo ọmọ Yorùbá ni, torí pé ìtàn Yorùbá ó wà fún gbogbo ọmọ Yorùbá jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, iná ní ìtàn Yorùbá wà fún. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa. Ẹ jẹ́ ká ronú wa, ẹ má sì jẹ́ ká gba ẹ̀tàn. Ọmọ Yorùbá àti Mùsùlùmí ilẹ̀ Yorùbá, Christian ilẹ̀ Yorùbá, ẹlẹ́sìn ìbílẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á ṣera wa lọ́kan, torí pé Ọlọ́run ọba ọwọ́ ọ̀kan ni, ló sì fún wa ní ilẹ̀ wa. Ẹ wá já ṣọ́ra pẹ̀lú àwọn àáfàá àtàwọn pásítọ̀ ọ̀rọ̀. Nígbà ọ̀rọ̀ election, àwọn pásítọ̀ wa fẹ́ kó wa lọ bá wọn Yíbò bí wọ́n ṣe ń gbalẹ̀ Èkó mọ́ wa lọ́wọ́ nǹkan kan wọn. Àwọn àáfàá wọ́n ń ṣe àtìlẹ́yìn bí kásá mọ́bọ̀ lábẹ́ Fúlàní, káwọn Fúlàní wá dominate wa ní rílẹ̀mí tiwọn. Ẹni tí wọ́n bá sì nà lárọ́ ta o. Àáfàá bẹ́lọ̀ ń pé àjèjì kọ́ gbalé bàbá rẹ̀. Tó o bá ti bẹ́lọ̀ káyéjì ó gbalé bàbá rẹ̀, ẹ filẹ̀ Yorùbá lẹ̀, ẹ jẹ́ lẹ̀ Yorùbá ó gbádùn. Ààrẹ Lájí Abbas lórúkọ mi o. Oníbodè ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí, òpìtàn àgbáyé. Títí ìgbà tá a tó pàdé, èmi a máa wí pé ejò kan onírọ̀rùn rèpè láyè kó dúró ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ.
Asọ̀tàn gbáyì, asọ̀tàn gbóyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, Ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò.